Máa sàn, máa sàn lórí mi, má ṣe dẹ́kun àti máa sàn ó. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo fún ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n ni, èyí tí ń ṣe ìrúbọ ẹ̀kan ṣoṣo ni, èyí tí ó sì bí májẹ̀mú tuntun tó ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, tó sì gbé gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì mì, tí ó sì májẹ̀mú kankan èyí tó lè borí rẹ̀ láti gbé mi. Baba, gba ọpẹ́ àti ìyìn, mo sọ pé o ṣe fún sẹ́yìn tó mú sàn lórí ayé mi láti fi hàn ṣe rere nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayérayé Baba, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, atóbijù, gba ọpẹ́ àti ìyìn. Èmi àìlèmọ́ bẹ̀rù, ògo ní forúkọ rẹ. Èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára ni. Èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni. Èyí fún ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà ni. Èyí tó mú kọ́mọ tí tó sàn tó daṣẹ́ fún ìrúbọ ètùtù àti ìgbàlà rẹ lẹ́ẹ̀kan ṣoṣo. Èyí tó bí májẹ̀mú tuntun ni, tó bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Èyí tó ń fọ̀n tó sì sàn tó sì sàn lórí ayé mi, tó sì tún mọ̀ sàn nígbà gbogbo tí kò ní dáwọ́ dúró. Baba, mo mọ̀ sọ wípé o ṣe. Èyí fún ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni. Èyí tó bá gbogbo tí ṣe ègún jẹ́ ní ayé mi pátá. Èyí tó bá gbogbo tí ṣe èpè àti ìjẹ gbogbo ẹ̀jẹ̀ ìran ẹ̀jẹ̀ pátá ní ayé mi. Ayé rẹ̀, mo mọ̀ sọ wípé o ṣe o, ológo jùlọ, mo sọ wípé o ṣe. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Fún títí bá wa agbára rẹ̀ èyí tó fi mú kí ẹ̀jẹ̀ kó mọ̀ sàn ní ayé mi nígbà gbogbo. Ìjẹ́ pé kò sì dáwọ́ dúró, kò sì ní dáwọ́ dúró láti mọ̀ sàn, láti mọ̀ sọ bí daṣọ tó daṣẹ́gun lọ, láti mọ̀ sọ bí dòmìnira pátápátá nígbà gbogbo. Àìníwájú gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, níwájú gbogbo tí ń jẹ́ ogun ẹ̀jẹ̀ ìran, níwájú gbogbo tí ń jẹ́ ogun aládùúgbò, agbègbè àti àwùjọ gbogbo pátá. Àìrínú iṣẹ́ ìṣòro ọjọ́ dáwọ́ nínú àgbègbè. Olúwa, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àjùlọ Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo Baba, mo dá gbogbo àsọdọ̀ rẹ, tìrẹ ni mo sọ pé o ṣe. Àní fún àṣẹ àtàgbára tí wọ́n sọ kalẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣe májẹ̀mú tuntun yẹn, èyí tí ọ̀tún mú kó tó bọ̀ mọ́ sàn ní ẹ̀kan sí àìní àti tó lọ ṣe ohun tuntun àrọ̀ rere àìnú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àtàwọn àti àti wọ́n ń bọ̀ wá. Olúwa ọmọ ṣe bàbá ọmọ mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, títí àrímọ̀ yìí máa gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Hébérù orí 10. A kà ẹsẹ̀ 14 dé 18. Hébérù 10, ẹsẹ̀ 14 dé 18. Mélòó mélòó ni ẹ̀jẹ̀ Kristi, ẹni nípa ẹ̀mí ayérayé tí a fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run ní àìní àbàwọ́n, yóò wẹ ẹ̀rí ọkàn yín mọ́ kúrò nínú òkú ẹ̀ṣẹ̀ láti sin Ọlọ́run alààyè. Àti nítorí èyí ni ó ṣe jẹ́ alárinà májẹ̀mú tuntun pé bí ikú ti bẹ fún ìdáǹdè àwọn ìrékọjá tí ó ti wà lábẹ́ májẹ̀mú ìṣáájú, kí àwọn tí a ti pè lè rí ogún àìnípẹ̀kun gbà. Kí àwọn tí a ti pè lè rí ìlérí ogún àìnípẹ̀kun gbà. Nítorí níbi tí ìwé ogún bá gbé wà, ikú ẹni tí ó ṣe kò lè ṣe asín pẹ̀lú. Nítorí ìwé ogún ní agbára lẹ́yìn ìgbà tí èèyàn bá kú, nítorí kò ní agbára rárá nígbà tí ẹni tí ó ṣe bá ń bẹ láàyè. Nítorí náà ni a kò ṣe ya májẹ̀mú ìṣáájú padà sí mímọ́ láìsí ẹ̀jẹ̀. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó wá sí ìdáhùn tí òní ó parí lónìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé, má sàn lé mi lórí, má ṣe dá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ló ń sàn lórí ayé mi, òun ló ń sàn lórí ayé rẹ, òun ló ń sàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Tó jẹ́ pé kò sì dẹ́kun àti máa sàn. Lọ́fà tí èmi àti ẹ ta ti fi náǹfààní láti lè jẹ́ alààyè ọkàn, ẹni tó lè yan fada sọ́tùn sósì níwájú Ọlọ́run àti tó tún lè ní ìdí pàtàkì láti yin Ọlọ́run lógo. Gbọ́ ǹjẹ́ ẹsẹ̀ Bíbélì wí, ó ní mélòó mélòó ni ẹ̀jẹ̀ Kristi, ẹni nípa ẹ̀mí ayérayé tí a fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run láì ní àbàwọ́n, yóò wẹ ẹ̀rí ọkàn yín mọ́ kúrò nínú òkú ẹ̀ṣẹ̀ láti sin Ọlọ́run. Yẹn ni pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, òun ti bà gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́.
Gbogbo ṣe májẹ̀mú ìgbàanì, nínú ẹ̀ náà la ti gbé rí àwọn ègún oríṣiríṣi. Ibẹ̀ náà la ti gbé rí gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ ìran gbogbo pátápátá, èyí tó ń jà láti orí ẹnìkan bọ́ sórí ẹlòmíràn. Ṣùgbọ́n kìkìdá àwọn tí wọ́n gba Kristi Olúwa àti Olùgbàlà wọn, àwọn ní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni ó fọ̀n lórí ayé wọn. Àwọn tẹ̀jẹ̀ yìí ń fọ̀n lórí ayé wọn, àwọn ní ẹni tó jẹ́ pé kí ni, wọ́n bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo pátá. Wọ́n bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ ìran ọjọ́ pípẹ́ pátá. Bẹ́ẹ̀ ni àní wọ́n sì daṣẹ́gun tó daṣẹ́gun pátá níwájú gbogbo tí ń ṣe ogun Sátánà àti títa àwọn ìjọba òkùnkùn. So èmi àti ẹ, ó ṣe pàtàkì fún wa láti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Ó ṣe pàtàkì fún wa láti máa gbé nínú ìfẹ́ àti nínú àṣẹ àti nínú ìlànà àti nínú ìkọ́ni àti nínú òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé wa. Èyí tó pé èyí ni ó máa mú kí ẹ̀jẹ̀ yìí kó tó máa fọ̀hún nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nítòótọ́, gẹ́gẹ́ bí májẹ̀mú tuntun ni èyí tí a yà sí mímọ́ tó sì ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, tó sọ gbogbo májẹ̀mú ìgbàanì di òkú àti aláìlágbára. Mọ́ gbàgbé, àní ẹ̀jẹ̀ yìí kan náà, òun ló ṣe kíni, ló sọ ẹni mi àti ẹ di ọmọ, ló sọ èmi àti ẹ di àjogún, ló sọ èmi àti ẹ tá a lè kà kún ẹni tó ṣe kíni, tó nípìn nínú ogún Ọlọ́run, ẹni tí ó náǹfààní àti lè ní ìfọ̀kànbalẹ̀ àti ayọ̀ tí dídùn wípé kíni, nígbà tóun bá kúrò nínú ayé yìí, èyí tí ń ṣe ayé asán yìí, tóun bá kúrò nínú ayé yìí, ayé tó jẹ́ aginjù lásán lásán, tóun bá kúrò nínú ayé yìí, èyí tó jẹ́ pé ọjà ni, èyí tó bá kúrò nínú ayé yìí, èyí tó jẹ́ pé ibi ìgbafẹ́ lásán ni, èyí tó bá kúrò nínú ayé yìí jẹ́ pé fún ìgbà díẹ̀ àtàkókò díẹ̀ ni, òun ó padà délé ní àtàlàfíà, òun ó sì bọ́ sínú yàrá rẹ̀, èyí tí Jésù ti pèsè sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan láì mú ìnira kan dání, èyí tó sì mọ yan fada, èyí tó túmọ̀ sí pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ni yóò jẹ́ ìpín mi, yóò jẹ́ tìpín tiẹ̀ náà. Ìyẹn tó bá jẹ́ni tó ṣe kíni o, tó jẹ́ ẹni tí ó gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tó sì gbé nínú ìfẹ́ rẹ̀ àti tó ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ní òtítọ́ àti ní òdodo, èmi àti ẹ a ti di àjogún Ọlọ́run. So orúkọ rẹ, orúkọ mi, orúkọ ẹnì kọ̀ọ̀kan wa, ó ti wà nínú ìwé àkọsílẹ̀ ogún, èyí tí à ń pè ní wíìlì, èyí tí à ń pè ní bẹ́ẹ̀ tí ń pè wíìlì náà ni ìyẹn, bẹ́ẹ̀ tí ń pè testament fún àwọn tí wọ́n jẹ́ ọmọ oní nǹkan, ìyẹn fún ẹni tó lógún, fún gbogbo àwọn ọmọ tí ó bí, àbí fún gbogbo àwọn tó bá ṣe kíni, tó bá kàkún wípé ó tọ́ sí láti pín nínú ogún òun. So ẹni tó sọ pé sọ ìwé ogún ó ní agbára àní lórí gbogbo tí ń jẹ́ ogún, ṣùgbọ́n kò wúlò nígbà tí ẹni tó ní ogún bá ń bẹ láyé. Nígbà tí ẹni tí ó lógún bá kú, ìgbà yẹn ni ó ti ṣe kíni o, agbára tó lè fìdí mọ́lẹ̀, ó ti jẹ́, ló tó lè jẹ́ lílò bó ti wù kí ó lágbára tó. A rí wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Jésù Kristi. Jésù Kristi ó ti wá sáyé, ó ti fẹ́ra ìrúbọ, ó ti fẹ́ra ṣe ètùtù lẹ́ẹ̀kan ṣoṣo. So fún gbogbo àti àgbà, àwa ti jẹ́ ẹni tó jẹ́ kíni, tí orúkọ rẹ̀ ti wà nínú ìwé ogún yìí. Ìjọ pé bá ṣe wà yìí, a ti jẹ́ ẹni tí ó jẹ́ àjogún Ọlọ́run. Ká kàn mọ́ jogún lọ ni, ká mọ́ tinú ọlá bọnú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, inú ìṣeré bọ́nú ìṣeré rere. Ẹ̀jẹ̀ yìí òun ló sọ èmi àti ẹ di ẹni tí ó ní ìfọ̀kànbalẹ̀ láti lè mọ kọlù, àní láti lè mọ lọ̀lúlú, àní láti mọ run dànù, àní láti mọ jórun tẹ́rú gbogbo ohunkóhun yòówù tó bá fẹ́ dí ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ láti rí ògo lò, nítorí wípé kíni, a ti jẹ́ àjogún Ọlọ́run. So Jésù ti kú, ó ti jíǹde, ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó ti gòkè lọ sọ́run. Àwa ló kù tó gbé kíni, a gbọ́dọ̀ mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, nítorí gbogbo síta yìí ti Ọlọ́run. Nígbà tó jẹ́ ti Ọlọ́run, ìyẹn pé tiwa là ń ṣe, nítorí pé Ọlọ́run ti fi agbára fún àwọn àyànfẹ́ rẹ̀ láti mọ jẹ gàba, láti mọ ṣàkóso gbogbo wọn, láti mọ ní wọn gẹ́gẹ́ bí ìní wọn, nítorí gbogbo tí ń ṣe tọ́lọ́run títí wa ní ṣe. So nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe májẹ̀mú tuntun yìí, òun nìkan la ṣe kíni láti lè kópa nínú rẹ̀. Gbọ́, àní ẹ̀jẹ̀ yìí nìkan lohun tí a fi ya ẹnì kọ̀ọ̀kan wa sí mímọ́, tá a sì fi di ẹni ìgbàlà, tá a fi di aláìmọ́ kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ ìgbàanì. So èmi àti ẹ, a tún gbọ́dọ̀ mọ tẹ̀síwájú nínú ìgbé ayé ìwà mímọ́ wa nípa jíjẹ́ ẹni tó ń rúbọ òtítọ́ àti òdodo, láti mọ jólóòtítọ́ àti òdodo, láti mọ kà, láti mọ kà, láti mọ ṣàtọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí májẹ̀mú tuntun ni èyí tí ń ṣe alárinà láàrin àwọn ènìyàn àti Ọlọ́run kó lè bá mọ fọhùn síbẹ̀ fún rere, kó lè bá mọ sàn lórí ayé mi àti lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, lẹ́yìn kọ̀ọ̀kan wa fún rere lójoojúmọ́, láti mọ mú ká túbọ̀ mọ jẹ́ ẹni ìdáláre àti ẹni ìgbàlà àti ẹni ìṣelógo nígbà gbogbo. Nítorí pé kí ni, ẹni tí májẹ̀mú yìí kò bá mọ sàn àbí kò mọ fọhùn lórí ayé rẹ̀, á rí i pé kí ni, kò sí ẹnikẹ́ni tó lè ṣalárinà láàrin òun àti Ọlọ́run láti lè mọ gba ire àti ìbùkún lọ́dọ̀ Ọlọ́run. Gbọ́, àní láti jẹ́ kí ire àtọ̀dọ̀ Ọlọ́run wá kó lè mọ jẹ́ ìpín mi, kó lè mọ jẹ́ ìpín rẹ, kó lè mọ jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àyànfẹ́.
Ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ kan jẹ́ pé kò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Òun ni alárinà láàrin àwa àti Ọlọ́run. Ó gbọ́dọ̀ lè máa sàn lórí ayé mi, ó gbọ́dọ̀ lè máa sàn lórí ayé rẹ, ó sì máa fọhùn alààyè nígbà gbogbo. Nítorí pé kíni, òun ni yóò máa jẹ́ agbẹjọ́rò mi àti agbẹjọ́rò rẹ̀ níwájú Ọlọ́run nígbà gbogbo. Nígbà tí àwọn ìka ènìyàn, àwọn ẹni ibi bá ń dìde ìfẹ̀sùn kàn láti máa já mi wálẹ̀ àbí láti máa jọ wálẹ̀ àbí láti máa ṣe ìdíwọ́ àbí ìdènà, èyí ni ó máa jẹ́ agbára àti okun fún mi àti fún ọ náà láti lè máa ṣe kíni, láti lè máa pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ tó jí ọmọ bàbá èyí tó sì lẹ́tọ̀ọ́, tó sì ní àti fi agbára fún láti máa tú àti láti máa dì. Nítorí pé a sọ pé kíni, a ti fi agbára fún àwọn àyànfẹ́. Ìjẹ́ pé ohunkóhun tí a bá dè láyé, ó di dandan kó jẹ́ dídè lọ́run. Èyí tí a bá tú láyé, ó di dandan kó di lọ́run. Láì jẹ́ pé ẹ̀jẹ̀ yìí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tó ba májẹ̀mú jẹ́ ni, tó sì ya àwọn àyànfẹ́ sí mímọ́ ni. Tí àyè pé bá ń sàn lórí ayé rẹ, bá ń sàn lórí ayé mi, gbọ́, kò sí ohun tó lè dè láyé tá ó dè lọ́run, kò sí ohun tó lè tú láyé tí a tú lọ́run. So fún ìdí èyí, fàyè gba ẹ̀jẹ̀ Jésù Kristi láti máa sàn lórí ayé rẹ, kí n fàyè gba ẹ̀jẹ̀ Jésù Kristi láti máa sàn lórí ayé mi, láti máa fọ́ wa láàyè nígbà gbogbo gẹ́gẹ́ bí májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe alárinà láàrin àwa àti Ọlọ́run. Kí ayé rẹ, kí ayé mi, kí ayé kọ̀ọ̀kan wa kó tó lè máa fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe alárinà láàrin àwa àti Ọlọ́run lórí ayé rẹ, lórí ayé mi, ní ọ̀tun, ní ọ̀tun fún rere, yóò túbọ̀ máa sàn ju bó ṣe sàn lọ, yóò túbọ̀ fọhùn fún rere bó ṣe fọhùn lọ, gbogbo àti yóò sì máa jẹ́ tán bó ṣe jẹ́ tọ́lọ́run lọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábàwọ́n, tí kò lábùlà ni, èyí tí ó fi mú mi bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀, èyí tí ó fi sọ mí di mímọ́ pátápátá ní ọ̀tun gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ àti láti jẹ́ àjogún rẹ pátápátá. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé, nítorí pé ẹ̀jẹ̀ yìí ó ń sàn, yóò sì tún máa sàn lórí ayé mi, ó ń fọhùn, yóò sì tún máa fọhùn alààyè nígbà gbogbo ní ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣé. Èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe ìrúbọ èyí tó ju gbogbo ìrúbọ lọ, èyí tí kò tún sí ìrúbọ mìíràn mọ́, èyí tó ta sílẹ̀ nípa ìfarajìn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn kan ṣoṣo tí kò lábàwọ́n, tí kò lábàwọ́n, èyí tó sàn nínú ayé mi, tó sọ mi di mímọ́ pátá kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ gbá gbogbo, tó sọ mi di mímọ́ pátá kúrò gbogbo tí ń ṣe ègún, èpè àti ìdààmú àti ìnira gbá gbogbo. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé. Olúwa alágbára, mo sọ wípé o ṣé. Nítorí pé gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe alárinà láàrin àwọn ènìyàn àti ìwọ Ọlọ́run alààyè ni, lórí ayé mi àti gbogbo ṣe tèmi. Ó ń sàn, àní ó sì tún sàn, yóò tún mọ̀ sàn nígbà gbogbo. Ó ń fọ́ wa láàyè, yóò sì fọ́ wa, yóò sì tún mọ̀ fọ́ wa nígbà gbogbo. Àìláyé kì yóò dẹ́kun àti mọ̀ sàn, bẹ́ẹ̀ ni kì yóò láyé kì yóò dẹ́kun àti mọ̀ fọ́ wa nígbà gbogbo. Ọlọ́run alààyè, mo mọ̀ sọ wípé o ṣé. Èmi mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Àní mo mọ̀ lóore, mo dá gbogbo padà sọ́dọ̀, mo mọ̀ lóore, mo fi àtọ́pẹ́ forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Àní lèmi dá gbogbo ògo àti iná padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé o. Ayérayé Baba, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rù gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ètò pé tìrẹ, àní tìrẹ nìkan ní ògo àti ìyìn. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn olúwa, ọmọ ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó mú sàn lórí ayé mi, tó sì ń fọhùn alààyè nígbà gbogbo nínú ayé mi, èyí tí ayé mi fi bọ́ pátá lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú náà pátápátá, èyí tí ayé mi fi ń fọhùn ní ògo, èyí tó sì tún ń fọhùn ní ògo, tó sì tún mọ́ fọhùn ní ògo nígbà gbogbo, èyí tí kò tún sí ẹnikẹ́ni àtagbára kan tó tún yọ mí lẹ́nu mọ́. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ Bàbá, ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó mú kó mọ sàn lórí ayé mi, àti kó mọ fọhùn lórí ayé mi, àti gbogbo tí ṣe ní pátápátá, èyí tó sì tún sàn tó tún fọhùn, ìjẹ́ pé ayé mi bọ́ pátá lọ́wọ́ gbogbo tí ṣe ogun, ègún, èpè àti májẹ̀mú bọ́ pátá. Èyí tí bá jẹ́ ìdápá mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi àti ohun ilé mi ṣe pátá, tí ṣe ní pátá, ọbọ̀ gbogbo tí ṣe ogun, ègún, èpè àti májẹ̀mú pátá, èyí tí ń ṣe ogun ẹ̀jẹ̀ ni, àní ègún ọ̀ràn ni, ọjọ́ pẹ́ ní àtàdúgbò tàbí gbé ní Olúwa ọmọ ṣe o. Èyí tó pé ayé mi fọ̀ nínú ògo nípa májẹ̀mú tuntun yìí, àní pẹ̀lú agbára àti àṣẹ rẹ ni. Iṣẹ́ àti ìránṣẹ́ ìjọba àti ilé gbogbo ó ń fọ̀ nípa májẹ̀mú tuntun yìí, àwọn alààyè ohun ògo tó ga jùlọ, tí gbogbo agbára tó fi jọlọ nípa májẹ̀mú tuntun tí ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí tó pé yóò tún fọ̀, yóò tún mọ̀ fọ̀ tí ayé gbogbo. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àtòbíjọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ẹ̀jẹ̀ tuntun ni, ẹ̀jẹ̀ ìrúbọ kan ṣoṣo tí kò sí ìrúbọ mìíràn tó dàbí rẹ̀ ni, èyí tí ó sì lè sí ìrúbọ mìíràn tó dàbí rẹ̀, tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí í ṣe májẹ̀mú tuntun ni, èyí tó bà gbogbo májẹ̀mú gbà Jẹ́ ní Olúwa, mo mọ̀ sọ wípé ó ṣe. Olúwa bàbá tí ń bẹ ní ọ̀run tó mú sàn lọ́run tó tún sàn tó tún mọ̀ sàn nígbà gbogbo lórí ayé mi lórí gbogbo ṣe ní bàbá. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Olúwa ó ṣe bàbá, gba ọpẹ́ mi. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ ayé rẹ. Bàbá, mo sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti mi ní gbogbo rẹ̀ mi yìn ọ́ lógo àní gbogbo rẹ̀ mo gbórúkọ rẹ, mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ, ṣe bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore, ayọ̀, ìgbéga, àní ìṣelógo ńlá èyí tí wọ́n ti ṣe fún mi nípa àní májẹ̀mú tuntun ni, èyí tó ti gbé gbogbo tí ṣe májẹ̀mú gbani mi, èyí tó ti bá gbogbo tí ṣe májẹ̀mú gbani jẹ, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ta sílẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ àti ètùtù lẹ́ẹ̀kan ṣoṣo tí kò sì sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, èyí tó lè borí rẹ̀, àbí tí kò sí májẹ̀mú kankan tó tún lè borí rẹ̀ mọ́. Olúwa, mo sọ wípé ó ṣe, nítorí pé ayé mi di ayé tó bẹ̀rẹ̀ sí ń fọ̀ nínú ògo, yóò sì máa fọ̀ nínú ògo títí ayé àìnípẹ̀kun. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, atóbi jùlọ, àní fún ẹ̀jẹ̀ iyebíye tí í ṣe májẹ̀mú tuntun ayọ̀ ni, èyí tí jẹ́ òtítọ́ àti Jésù Kristi fi ara rẹ̀ ṣe ìrúbọ tó ti ta sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni, ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti tuntun àti ìra májẹ̀mú mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, èyí tí ó ti bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì mi tó ti bàjẹ́ mọ́ pátá, àti tó sọ gbogbo tó gbogbo tó sọ gbogbo dára agbára, èyí tí ó sì mú ayé mi àkọ́bẹ̀rẹ̀ sí fọ́ kó bẹ̀rẹ̀ sí fọ́ lógo, èyí tí ó tí wọ́n ti lò àti láti fi ṣe gbogbo tí ṣe àwọn ilẹ̀kùn ńlá, ilẹ̀kùn àgbà yàmùyàmù, ògo, ìgbéga àti ìṣeré pátá fún mi ni, àní ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn oríire pátá fún mi ni, ìjẹ́ pé ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ́ lógo, àní ó sì fọ́ lógo, ó sì mọ́ fọ́ lógo nígbà gbogbo tí gbogbo agbára tó fi lọ ọmọ mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rù bá mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ìjìnlẹ̀ ìfẹ́ mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ èmi àní mọ́ bẹ̀rù, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, àní ògo ní forúkọ rẹ, àní fún májẹ̀mú tuntun ni, àní tí wọ́n láti fi ṣe gbogbo tí ṣe àwọn àgbà yàmúyàmú, ilẹ̀kùn ògo, ìbùkún, ìgbéga, àṣírí oríire pátá fún mi, àní tí ṣe àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni àti ìrúbọ Jésù Kristi, èyí tó ti rúbọ lẹ́ẹ̀kan ni, tó ta sílẹ̀ lẹ́ẹ̀kan ni, ìjẹ́ kó tún sí ìrúbọ kan àti ìrú tuntun kan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, ìjẹ́ pé ó ti gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì àti ègún ìgbàanì mi, èyí tí àní ó ti bá gbogbo tí ṣe ègún àti májẹ̀mú ìgbàanì jẹ́ pátá, èyí tí ayé mi sì bọ́ pátá lọ gbogbo tí ṣe ogun ègún àìpátá, ìjẹ́ pé oríire pátá àní ọbẹ̀ ìlú ayé mi ó sì di ṣíṣe fún mi pátá àṣẹ rẹ̀, ìjẹ́ ẹnikẹ́ni ò tí ì ṣe láti dá mi dúró láti di ọmọ. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ní forúkọ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo sọ pé ó ṣe bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Ìfà ayé mi tí kò tó bẹ̀ dààmú òṣìfòrò àti òṣì mọ́, àyè tí ayé mi tó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo tó sì bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo àti oríire pátá nípa àní májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo tí májẹ̀mú ìgbàanì tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù àti ìrúbọ Jésù Kristi, èyí tó ti fẹ́ra ìrúbọ lẹ́ẹ̀kan ṣoṣo tí kò tún sí òmíràn lẹ́yìn rẹ̀ mọ́. Olúwa ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o. Olúwa, ìyìn ògo ní ọpẹ́ ní forúkọ rẹ títí ìpínlẹ̀ yìí mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí àní májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ ẹ̀kan ṣoṣo ni, ìtàjẹ̀sílẹ̀ ẹ̀kan ṣoṣo ni ti Jésù Kristi ni. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, sọ mí di mímọ́ pátápátá. A ṣá ti kọ́ wípé kí ni májẹ̀mú yìí, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù àti ikú Jésù Kristi, òun ló wẹ àwọn àyànfẹ́ mọ́ kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀, èyí tó sì sọ ẹnì kọ̀ọ̀kan wa di àjogún ọmọ àjogún rẹ̀ pátápátá. Bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní pẹ̀lú láti inú májẹ̀mú yìí wá, àní kó sọ mi di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀, nítorí pé ìwọ nìkan ló ní ìdáríjì lọ́dọ̀. Bàbá, dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Ìtorí pé ìwọ ló ní ìdáríjì rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àní májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ kan ṣoṣo ni, èyí tí Jésù Kristi fi ra ìrúbọ tó ìtàjẹ̀ rẹ̀ sílẹ̀ ni, àní tí ṣe tó tí ó sì sí ìrúbọ àti tuntun àti ìrúbọ kan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, èyí tó ti bá gbogbo tí ṣe májẹ̀mú àti ègún àti gbogbo jẹ́ ni. Ọlọ́run ayọ̀ bàbá, àní ṣàánú fún mi, wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Àní májẹ̀mú tuntun yìí, àní mo fẹ́ kó lórí ayé mi, Olúwa, àní gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ àti bí agbára ayé mi rẹ̀, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Ayé àti gbogbo agbára tó fi jẹ́, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Lórúkọ Jésù, sọ mi di mímọ́ nínú rẹ̀ sẹ́. Ó yá dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Àní fún ògo àti ìlógo rẹ̀, wá sọ mi di mímọ́ pátá nínú rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi. Májẹ̀mú tuntun, àní orúkọ Jésù, àfi sọ mi di mímọ́ pátá kúrò gbogbo ṣíṣe bí ẹ̀ṣẹ̀. Ìjọba láti fi rí rẹ̀ pé àní májẹ̀mú irú pátá, àní ló ti pa gbogbo tó sọ ẹnì kọ̀ọ̀kan mọ́ kó ẹnì kọ̀ọ̀kan mọ́ kúrò gbogbo ṣíṣe bí ẹ̀ṣẹ̀ ọjọ́ pípẹ́ ni, èyí tó sọ àjà jogún rẹ̀ wá ti bẹ̀ náà, ọ̀yá, àní pátá sọ mi, májẹ̀mú tuntun yà fi sọ mi di mímọ́ pátá, ọ̀yá fi gbogbo ṣàkóso ẹ̀ṣẹ̀ mi gbogbo, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ̀, ọ̀yá àní pátá ní ọ̀tún, ọ̀yá kí tó bọ̀ jẹ́ àjogún rẹ̀, bó jẹ́ àjogún rẹ̀ lọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní tó sàn ní Káfárì, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni tọba gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanìjẹ́. Ọ̀yá, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, sọ mi di iná ẹ sọ mi di àpáta ìdìgbòlù. Yes, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, fi wẹ̀ mí mọ́ gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi búburú àìdára èyí òun tá ti kọ́ nípa mi. Ọ̀yá, kó di píparẹ́, àti èyí tá à ń kọ́ ni o, àbí èyí tá à tún mọ́ kọ́ lọ́jọ́ iwájú ni, gbogbo kí wọ́n di píparẹ́. Àtọwọ́ tí ń kọ́ àti ibi tí à ń kọ́ sí àti ohun tí wọ́n fi ń kọ́ àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí wọ́n bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní tó sàn ní Káfárì, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì rẹ̀. Olúwa, àní orúkọ Jésù, yá ṣe fún mi. Yá àríkiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka àwọn ènìyàn ibi búburú Sátánì àtàríkiri àwọn òkùnkùn gbogbo pátá, ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, ogun ẹ̀jẹ̀ rán ọkọ̀ tó gbọ́dọ̀ di pàtàgbà lórí ayé mi mọ́ láyé àti láéláé. Àrí gbogbo wọn kí wọ́n di alálágbára, kí wọ́n di asán, kí wọ́n jòfó àì lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi. Wọ́n gbọ́dọ̀ ní pàtàgbára kankan mọ́ láyé àti láéláé sẹ́. Olúwa, pátápátá àwọn sọ gbogbo wọn dòkú, àìsọ gbogbo wọn dálágbára àti aláìṣẹ̀ṣe lórí ayé mi jù àtẹ̀yìnwá lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ìtọ́sọ̀ ní Káfárì ni, ìtí ń ṣe àìní májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbani jẹ tó gbogbo wọn mi ní pápátá láì kò síbi kankan, tó ti sọ àwa àyànfẹ́ àdì àní ọmọ rẹ àti àjogún rẹ. Olúwa bàbá tí bẹ ní ọ̀run, gbogbo tó wà nínú ayé mi tí ò fògo àti ìyìn fún Ọlọ́run alààyè láì kó ẹyọ kan, yá fa tuntun gbogbo gbogbo, kò sì dáná sun wọn, kò sì jó wọn tẹ́rútẹ́rú. Fọ́ ayé mi nù pẹ̀lú rẹ̀ ní orúkọ Jésù. Èyí tó kéré jùlọ, eruku tó kéré jùlọ, kó má ṣe kù àì nínú ayé mi ní gbogbo tí ṣe ohun tí ò fògo àti fún ẹ̀ tí inú Ọlọ́run tó ṣe. Ayé mi kó wá di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀, kébì tó bọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, fún gbogbo ènìyàn gbogbo, láwùjọ káwùjọ, owó kò kí n rẹwà bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ayé mi àní kó tó mọ̀ jẹ́ ohun àmúyangàn, ìdùnnú, àní ìfògo fún Ọlọ́run alààyè, àwòkọ́ṣe rere níwájú rẹ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtọ́sọ̀ ní Káfárì ni, tí ṣe májẹ̀mú tuntun ni, ìtí ọ wà tó sì wà títí láéláé, ìtí kò sí májẹ̀mú kan tó lè borí rẹ̀, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanìjẹ́ ni. Olúwa, àní ṣe fún mi sẹ́yìn tí wàá gbá tó fi jọ́ lọ́rùn ni. Ọ̀yá àìjúṣà tí wàá tó wọ́n dá mi láre, kí mo ní ìdáláre gbà, kí tó wọ́n dé ìdáláre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, orílẹ̀ yòówù kò wù kí n lè dé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ìtí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun. Olúwa, àrí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, ọ̀yá ṣe fún mi nínú rẹ̀. Olúwa, ìtí ṣe májẹ̀mú tuntun ni, tọ́ba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanìjẹ́, tó gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì ni, ìtí kò sí ìrúbọ àtìtún àti májẹ̀mú ìran tó tún lè borí rẹ̀ mọ́. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú rẹ̀. Ayé mi, ọ̀yá kó túbọ̀ gbàdá ìbò jáde, kí túbọ̀ ìdálẹ́ ìbò gbà, kí túbọ̀ ìdálẹ́ ìbò jáde lọ. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, àti wàá bá tó fi tí ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanìjẹ́ tó sì sọ gbogbo àyànfẹ́ di mímọ́, àní fún àti jẹ́ àjogún rẹ̀ pátápátá. Olúwa, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbà ìṣelógo rẹ̀ àti tí ènìyàn gbogbo nígun mẹ́rin àgbáyé, jẹ́ kí tó mọ̀ rí àbọ̀ ṣe gba ayé mi kó àmọ́ fọ́n togo togo sí fọ́n togo, àní iṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ mi dáwọ́ ní gbogbo akọ́bẹ̀ fọ́n togo, gbogbo ṣe tí wọ́n akọ́bẹ̀ sí fọ́n togo togo tí wọ́n agbára tó fi jọ lọ́rùn nínú ìran mi, oore rere àti ogun tẹ́nìkẹ́ni òróró kọ́ bẹ̀ sí dílò fún tí wọ́n agbára tó fi jọ lọ́rùn. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, èyí tí í ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ọjọ́ bá gbogbo májẹ̀mú bá nìjẹ́ ni, èyí tí í ṣe rúbọ ẹ̀kan ṣoṣo tí ó tún rúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Bàbá, àyà ṣe fún mi, bàbá, ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára tá a ti kọ́ nípa tètè àbí tá à ń kọ́ lọ́wọ́ àbí tá a tún lè mọ́ kọ́ nípa tèmi látọwọ́ ẹnikẹ́ni yóò wà lórúkọ Jésù, àgbo wáyà kó di píparẹ́ báyìí lórúkọ Jésù, kó di píparẹ́ báyìí. Àtọwọ́ tí ó kọ́ àtọwọ́ tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí, àtẹni tí bẹ lọ́wọ́ àtẹni tí a bẹ̀ lọ́wọ́, gbogbo lórúkọ Jésù kó di píparẹ́. Àyè lórúkọ Jésù kó di píparẹ́ lórúkọ Jésù, gbogbo kó di píparẹ́ lórúkọ Jésù, gbogbo kó di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì tí ń ṣe ìrúbọ ẹ̀kan ṣoṣo tí ó tún sí ìrúbọ àti tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, àní tí ọba gbogbo ti ṣe májẹ̀mú gbanijẹ́, àní tó sì gbogbo ti ṣe májẹ̀mú ègún ìpà àti májẹ̀mú gbogbo wa lórúkọ Jésù, yà ṣe má fi ṣe bó àti mo tún fún mi nínú rẹ̀ ṣe ọ̀yà lórúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn Àní àwọn ẹni ibi Sátánì àtàríkèrèkè ni ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbọ́ pátá, ogun ẹ̀jẹ̀ rẹ̀ gbọ́ àti àdúgbò tàgbègbè tàwùjọ ni. Olúwa, àìlórí ayé mi lórí bó ṣe tèmi lórí iṣẹ́ ìjọba, àdìkún ìdílé agbára pátá, àdìkún ìdílé agbára pátá, àdìkún ìdílé agbára pátá, ọkọ̀kọ̀ gbọ́dọ̀ òrìṣẹ́ ṣe kò gbọ́dọ̀ pátá agbára kankan àìlábẹ́ bó ti wù kó kéré mọ́tò ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní tó ṣẹ̀dí Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ àní ètùtù ẹ̀kan ṣoṣo tí ò tún sí ìrúbọ àtìtù mìíràn mọ́, èyí tí ń ṣe àní ẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó ti bá gbogbo ṣe májẹ̀mú àti ègún àìgbànìjẹ́ ní pátá, àní tó sọ gbogbo àyànfẹ́ di òmìnira àti aṣẹ́gun tó di aṣẹ́gun àti àjogún rẹ̀ pátá ni ní orúkọ Jésù. Ya ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ tiẹ̀ nígbà gbogbo orí ọjọ́ gbogbo àríjú àti wá lọ àríkéde àwọn nǹkan tó wà ní ayé mi tí yóò fòkà àti fún ọlọ́run tí wọ́n lòdì sí. Ọ̀yá, kó di fàtúgbò ti gbogbo kó sì di joro tero tero, àní kó di fífọ̀dà kó àti ayé mi kó má ṣe kú eruku kan ní tó kéré jùlọ nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi ní ayé mi mọ́. Olúwa, àní kó di fàtúgbò ti gbogbo tí yóò fòkà àti fún ọlọ́run ayé mi pátá, ayé kò sí mi kan láì kó ẹyọ kan, àní kó sì joro tero tero, àní tipa ti kúkú bí mo fẹ́ bí mo kàn, àní kó sì di fífọ̀dà pátá kó olú ayé mi láì kó eruku tó kéré jùlọ nínú orúkọ Jésù Kristi. Ayé mi kó wá di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Àní gbogbo ọjọ́ àmì kí mo túbọ̀ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ àti àwòkọ́ṣe rere nígbà gbogbo ọjọ́ gbogbo fún ènìyàn gbogbo níbi gbogbo ní àwùjọ gbogbo, àní fún ògo àti ìlógo rẹ̀. Àní kí mo túbọ̀ máa jẹ́ àní ohun ìdùnnú, ohun àmúyangàn, àní àwòkọ́ṣe rere níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Ìjọba ọ̀run àní kó má ṣe bọ́ sọ̀rọ̀ bọ́ mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, ó yá ṣe fún mi, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù ẹ̀kan ṣoṣo ni, èyí tó bí májẹ̀mú tuntun ni, èyí tí ó bá ṣe bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tó sọ àwọn àyànfẹ́ di mọ́ kúrò bó ṣe ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ mọ́ bá gbogbo, èyí tá fi dá àwọn àyànfẹ́ láì dájú di àjogún rẹ̀, àní ọgbọ́n ojúlówó ọmọ rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ó yá, wá ṣe fún Bàbá, wá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Ayé mi àkótúbọ̀ kún fún ìdáláre ẹ̀jú bó ṣe lọ, àìwá túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ, wá túbọ̀ sọ mi di mọ́ bó sọ di mi lọ, àjẹ́ kí mọ́ ìdáláre gbà bó ṣe rí gbà lọ, àìkí túbọ̀ jẹ́ ìdáláre bó ṣe lọ, àìwá túbọ̀ dá mi láre bó ṣe dá mi láre lọ, á túbọ̀ sọ mi jẹ́ bó ṣe lọ, àìkí túbọ̀ ìdáláre gbà bó ṣe rí gbà lọ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ìyẹn gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó wò kọjá àìkéde wa, àní níbi orílẹ̀-èdè yóò kó kiri wa. Bàbá, ní orúkọ Jésù, àtúbọ̀ dá mi láre, kí wọ́n ìdáláre gbà kí tó wọ́n jẹ́ ìdáláre. Olúwa, kí tó wọ́n di mọ́ pátá nínú ẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní tó sọ̀rọ̀ Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ àti tuntun ẹ̀ka ṣoṣo, èyí tó kò tún sí ìrúbọ àti tuntun mìíràn mọ́, èyí tó bí májẹ̀mú tuntun ni, èyí tó bá gbó ti ṣe májẹ̀mú gbani rẹ, èyí tó bá gbó ti ṣe ègún àti ìpèjẹ bàbá, ní orúkọ Jésù, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní orúkọ Jésù. Yà àní ṣe ìrìbọmi àti fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù, ṣe ìrìbọmi tó fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àṣírí òwúrọ̀ lọ́dà láre rẹ àti ènìyàn gbogbo akitúbọ̀ nípa bó ṣe rí gbà lọ, akitúbọ̀ nípa bó ṣe rí gbà lọ, ìrànlọ́wọ́ láti fi gbogbo ìgbọ́n yà kí bọ́ nípa bó ṣe gbà lọ. Yà ti bọ́ apá tó jọ apá tó bọ̀ gbẹmí látọ̀ gbẹmí látọ̀ ṣe ní gbogbo ṣe ní gbogbo bàbá tó jẹ́ mi ọmọ mi, yà tó bọ̀ gbẹmí látọ̀ gbẹmí látọ̀ ṣe gbogbo ṣe gbogbo bàbá mi tí mi lọ́wọ́ agbára lógo jùlọ. Ayé mi kó tó bọ̀ fọ́ togoto bó ṣe fọ́ lógo lọ, ayé kó tó bọ̀ fọ́ togoto bó ṣe fọ́ lógo lọ, àyè ògo ayé mi kó tó bọ̀ buyọ̀ bó ṣe buyọ̀ lọ, àyè bí ọjọ́ ṣe buyọ̀ pẹ̀lú àṣẹ tágbára tí kẹsẹ̀ tó lè jọ, àní ògo ayé mi kó tó bọ̀ buyọ̀ bó ṣe buyọ̀ lọ, àní ìrẹ́rẹ́ ayé mi kó tó bọ̀ wá sí mi sọ pátá, àní ògo ayé mi kó tó bọ̀ buyọ̀ bóòlù ṣe buyọ̀ nígbà gbogbo, ayé mi kó tó bọ̀ fọ́ togotogo, èyí ṣe ìjọba àtàwọn olùgbò ṣe tiwọn kó tó bọ̀ fọ́ togoto bó ṣe buyọ̀, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jù, kó tó bọ̀ jẹ́ tètè bàbá tó fi jọ lọ́rùn. Olúwa, ní orúkọ Jésù Kristi, àní májẹ̀mú tuntun ní tí ń ṣe ìrúbọ àti ìṣòro ẹ̀jẹ̀ Jésù Kristi ni ẹ̀kan so tí kò sí débi lẹ́nu ọ̀yà, àní fi ṣe ìrúbọ, ṣe ìrúbọ fún mi nínú rẹ̀ ló pátá. Ọ̀yà dàmílẹ̀ pátá orí ọ̀fà tàbí àtúnjẹ kí orin àbá àkíbẹ̀jẹ̀ dárí bó dárí kí bẹ̀jẹ̀ ìṣòro bó ṣe kí tó orógò bó ṣe lọ, àdúgbò yẹn kó tó bó ṣe kú bó kó tó mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, kún fún agbára jẹ́ agbára wá ṣe ìrúbọ máa lè fún mi Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Kọ́ mi fún agbára àti ẹ̀mí rẹ̀ ní ọ̀tun, nítorí pé àní Jésù àti kú, ó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ ẹ̀kan ṣoṣo tó sì bí májẹ̀mú tuntun ìtọ́ba gbogbo tí ń ṣe ègún àti ìpèjẹ pápá gbogbo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo ohun tó nira fún mi lọ́jọ́ tó ti pẹ́ nìyá kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa ṣe. Kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ kí gbogbo ohun tó ṣòro fún láti ṣe tó pé kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa ṣe. Gbogbo àní tí ó nira fún láti máa ṣe kó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣe fún mi nípa agbára àti àṣẹ rẹ láì mú ní àkàkọ́ dání mọ́, nítorí pé kí ni ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni ó ti bí májẹ̀mú tuntun tó sì bá gbogbo sí májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tó túmọ̀ sí pé ìnira ti wá láti oṣù àti ẹ̀kẹ́ ìṣe tèmi mọ́. Kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún iná ẹ̀mí mímọ́ àkọ́tún mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Agbára àkọ́tún iná ẹ̀mí àkọ́tún mo bèrè fún orúkọ Jésù agbé wọ̀ mí lódìdí. Ọ̀yá, àní orúkọ Jésù Kristi, gbogbo rere tó nira fún láti mọ̀ ṣe báyìí, ó dìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Àìkún fún lẹ́yìn àtàgbára rẹ̀ ṣe àti gbogbo rere àti tó sùn fún láti mọ̀ ṣe àkọ́bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí láì mú ní àkàdá ní mọ́sẹ̀. Nítorí pé kíni àní Jésù àti kú, ó sì fira rẹ̀ ṣe irúbà àti tuntun, àní ó ti fira rẹ̀ tẹ̀jẹ̀ rẹ̀ sí àní fún ìràpadà àwọn pátápátá àwọn àyànfẹ́, èyí tó sì bí májẹ̀mú tuntun ni, àní tí májẹ̀mú náà sì ti pa bó ti ṣe májẹ̀mú ègún àti pé gbogbo ọjọ́ pẹ́rẹ́ ni. Bàbá, àní orúkọ Jésù, Kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá, iná ẹ̀mí àtàwọn ẹ̀mí fún agbóhùn lódìdí. Iná ẹ̀mí àtàwọn agbóhùn lódìdí. Àní gbogbo tó nira tó ṣòro fún láti mọ ṣe ní ilé lọ́jọ́ pé àkọ́bẹ̀ sì rọrùn fún láti mọ ṣe báyìí. Àní gbogbo tó nira fún láti mọ ṣe lọ́jọ́ pé àní orúkọ Jésù ní ilé àkọ́bẹ̀ sì rọrùn fún láti mọ ṣe báyìí. Àní gbogbo tó korò àní tó jẹ́ ìnira fún láti mọ ṣe ní ilé kọ́bẹ̀ sì rọrùn fún láti mọ ṣe báyìí. Nítorí ti májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ àtàjẹsẹ́ Jésù Kristi ni, èyí tí ó ti rúbọ lẹ́ẹ̀kan tí ó sì kò sí ìrúbọ àti tuntun mìíràn mìíràn, èyí tó ti bá gbó ti ṣe májẹ̀mú àti ègún ìgbàanì lẹ́nu. Olúwa, àní oore gbogbo kọ́bẹ̀ sì di rọrùn fún láti mọ ṣe báyìí fún mi láti gbàgbọ́ àti àṣejù àti wá lọ. Èyí tí ó ní tó rọrùn fún láti ṣe àkórè rẹ̀ kọ́bẹ̀ sì ṣe kọ́bẹ̀ jẹ rọrùn fún láti mọ ṣe báyìí. Àti tó pé ègún ìpà àti májẹ̀mú kò tó ní pàtàkì rẹ̀ mọ́. Bàbá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Aya, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ìrànlọ́wọ́ olórí ìrànlọ́wọ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Nítorí pé kí ni? Jésù àti kú, ó sì fi ara rẹ̀ ṣe ìrúbọ, ó sì ti bí májẹ̀mú tuntun, èyí tó sì ti bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tó lè mọ ṣe ìdíwọ́ àbí ní àbí àtakò fún oríire àti ògo àti gbíga mi àti mọ rí ìrànlọ́wọ́ gbà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára. Ọ̀yá, ìrànlọ́wọ́ olórí ìrànlọ́wọ́ láti gbogbo wa kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbà àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Agbára àti ẹ̀mí rẹ̀ ní àkọ̀tun mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Àní ìrànlọ́wọ́ olórí bàbá ìrànlọ́wọ́ láti gbogbo láti gbogbo ẹgbẹ́ yà kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Èyí tó rí pé kí ni, àní Jésù àti kú, ó sì fi ara ṣe ìrúbọ lẹ́ẹ̀kan ṣoṣo, kò sì sí ìrúbọ àtìtù àti ìrúkọ àtìtù kankan mìíràn mọ́ àní lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ìrúbọ àti ètùtù rẹ̀, ìtẹ̀jẹ̀ tó ta sílẹ̀ yìí, ó ti bí májẹ̀mú tuntun ni, èyí tó sì ti bá gbogbo ti májẹ̀mú àti ègún àti èpè ìgbàanì jẹ́. Èyí tó túmọ̀ sí wípé àní kò tó sí ìdíwọ́ àbí ìyà kankan fún mi mọ́, àní láti mọ ìrànlọ́wọ́ àti tó dára tó tóbi jọ tó gba àti ṣe ìrànlọ́wọ́ rere, ìgbéga, ìṣelógo àti ọlọ́lá. Olúwa, àyà kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àyà kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìrànlọ́wọ́ olórí ìrànlọ́wọ́ àní fún ògo lánú ògo lánú ṣe rere gbogbo ẹ̀ àgbẹ̀ bẹ̀rẹ̀ sí wọn báyìí. Àní ìrànlọ́wọ́ olórí ìrànlọ́wọ́ àní láti gbogbo wa ní gómìnà àgbàlá ayé, àní láti mọ gbìn, láti mọ gbòòrò fún, láti mọ fọ̀nà ògo, láti mọ ta inú rere ṣe, ọ̀yá àní kí bẹ̀rẹ̀ sí wọn báyìí. Tí wọ́n bá jẹ́ kí bẹ̀rẹ̀ sí wọn báyìí, àní pẹ̀lú agbára àní májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ àtàjẹsẹ̀ Jésù Kristi ni, èyí tó ta sílẹ̀ fún gbàlà aráyé ni. Ọlọ́run, àyà kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àní ìrànlọ́wọ́ tó bá bá lórí ìrànlọ́wọ́, ẹ̀yà láti gómìnà àgbáyé kí bẹ̀rẹ̀ sí wọn báyìí, àní láti mọ fọ̀nà ògo, láti mọ gbèrè fún orí akún fún ẹ̀mí àtàgbára yìí, akún fún ẹ̀mí àtàgbára yìí, akún fún ẹ̀mí àtàgbára sí ìrànlọ́wọ́ olórí bá ìrànlọ́wọ́ gbà, àní láti mọ ẹ̀gbẹ́, láti mọ fọ̀nà ògo, láti mọ gbèrè fún ẹni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, àṣírí ayọ̀ kó bẹ̀ sí jẹ́ kí n bẹ̀ sí ní ṣe báyìí, kí n bẹ̀ sí ní àṣírí oríire ní gbogbo ọ̀nà, àní kí n bẹ̀ sí ní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ lórí gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ tí mo ní, lórí gbogbo tí ń ṣe àwọn ohun tí ọkàn mi ń gbògbẹ fún. Nítorí pé kí ni? Àní Jésù ti fi ara rẹ̀ rúbọ, ó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó sì ti bí májẹ̀mú tuntun ni, ó ti bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́. Olúwa, àní lórúkọ Jésù Kristi, ọ̀yá, àyè kó gbà báyìí, kí n bẹ̀rẹ̀ sí ṣe rere báyìí. Oríire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí rọrùn fún láti mọ̀ ṣe, àní kí n bẹ̀rẹ̀ sí gba ìgbéga ọ̀tun rere, kó mọ̀ sí sí ní àkànjàmú kan fún mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, àní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára tí ẹ̀mí rẹ̀ mo bèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódidi. Àkọ̀tun agbára tí ẹ̀mí rẹ̀ mo bèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run rẹ̀ àti wá tó yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, àní oore gbogbo, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún mi báyìí. Àṣírí ayọ̀, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tèmi báyìí. Àní gbogbo ọ̀nà láì múra kan náà, Olúwa, ní orúkọ Jésù, àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ báyìí. Olúwa, kún fún agbára tí màá kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ báyìí. Nítorí pé kí ni sẹ́, àní Jésù àti fìlà rẹ̀ bó sì fìlà rẹ̀ ṣe tuntun. Àní kò sí ìrúbọ àti ètùtù mìíràn kankan mọ́. Àní lẹ́yìn rẹ̀, èyí tó bí májẹ̀mú tuntun ni, èyí tó sì pàgbó ti ṣe májẹ̀mú ìgbàanì àti ègún gbogbo rẹ̀ ni. Olúwa, àní tó pé àní ẹ̀jẹ̀ irú àti ikú Jésù Kristi ni, àìtẹ̀sẹ̀ àwọn ló bí májẹ̀mú tuntun ni, ó ti pàgbó ti ṣe ègún àti ìgbà tí májẹ̀mú gbogbo ẹbí rẹ̀ ni. Olúwa, ìdí mo sọ pé àní orúkọ Jésù, ọ̀yá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, ìṣeré ayọ̀ kó bẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga kó bẹ̀ sí jẹ́ tèmi báyìí. Àní gbogbo ọ̀nà, ọ̀yá, àní ìgbé ìgbà mi ṣe láti mọ ṣe rere. Àní gbogbo ọ̀nà àti wá pàṣẹ, àní kó bẹ̀ sí gbà láti mọ ṣe rere ṣe. Àní kí bẹ̀ sí lékè ìbẹ̀ tí a ṣe gbogbo ní orí gbogbo ṣe pátá. Àní kí bẹ̀ sí lékè ní orí gbogbo ṣe pátá. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, àní àyè kó bẹ̀ sí gbà kí bẹ̀ sí gbilẹ̀ ní orí ṣe pátá. Àní orí gbogbo tẹ́nikẹ́ni òrìṣẹ́ nínú ràmì àní kó bẹ̀ sí rọrùn fún láti mọ ṣe báyìí. Àní kó bẹ̀ sí rí wọn ṣe nípa agbára àṣẹ rẹ̀. Àní ògo tẹ́nikẹ́ni òrìṣẹ́ àní kó bẹ̀ sí rí òfin nípa agbára àṣẹ rẹ̀ ni. Ìtorí pé kíni, àní Jésù àti kó sì fi àìrúbọ ṣe tuntun. Àní ó ti bí májẹ̀mú tuntun ni. Èyí tí ń ṣe májẹ̀mú tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ tó ń májẹ̀mú rọ̀ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kún fún agbára tìrẹ mọ́ rẹ̀. Ọ̀yá, àní àyè kó bẹ̀ sí gbà láti kí bẹ̀ sí lógo, kí bẹ̀ sí fọ́ togotogo nígbà gbogbo ayé mi tó àti wá lọ, tí wàá gba tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Nínú rẹ̀, á túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò nínú rẹ̀. Á ti mọ kọlù láti mọ lọ láti mọ jòrò nítorí pé kí ni? Àní Jésù sá ti fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù.
Ó sì ti bí májẹ̀mú tuntun ni, èyí tó ti fìdí múlẹ̀ tí ẹnikẹ́ni ò lè yí padà ni. Gbogbo májẹ̀mú ìgbàanì, gbogbo pátá àní ló ti di bíbàjẹ́, kò ní ipá àtagbára mọ́. Ọ̀yá, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí. Sọ mí di àpáta jìgbò, iná àtàrà jòrò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tẹ́rútẹ́rú. Gbogbo tí ń ṣe ègún èpè, gbogbo tí ń ṣe gbogbo nǹkan bá ti ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ parí ìkà ènìyàn Sátánì àtàríkèrèkè rẹ̀. Pàápàá jùlọ àní láti mọ bo, láti mọ run wọn pátápátá, èyíkéyìí tó bá kọlù kó mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Bàbá, kún fún ẹ̀mí àtagbára rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún, iná ẹ̀mí mímọ́ àkọ́tún mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Agbára àkọ́tún, iná ẹ̀mí àkọ́tún mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù Kristi, àdúrà rẹ̀ túbọ̀ sọ mí di àpáta jìgbòrò. Èyí dàtà jòrò nínú rẹ̀ láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jòrò tẹ́rútẹ́rú, àní láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jòrò tẹ́rútẹ́rú. Gbogbo tí Sátánì àtàríkèrèkè rẹ̀, gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo. Èyí tó rí pé kí ni àní Jésù àti fi ara rẹ̀ ṣe ìrúbọ, ó ti kú, ó sì tàjẹ̀ sílẹ̀, ó ti ṣe ìrúbọ kan ṣoṣo pátápátá, èyí tí kò tún sí ìrúbọ àti kan mẹ́rin mọ́. Àní ó ti gbé májẹ̀mú tuntun mìíràn dìde ni, èyí tí ń ṣe aláàrẹ̀ láàrin àwa àní àti ìwọ Ọlọ́run alààyè. Àní tó ti gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì mi, ó ti sọ gbogbo májẹ̀mú ìgbàanì dá lásán, àní dolókùú, àní ohun tí ò lágbára mọ́. Olúwa, ìdí mo ṣe kí ó yá kọ́ mi fún iná ẹ̀mí àtagbára rẹ̀, sọ mi di àpáta jìgbò, iná àtàrà jòrò nínú rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jóru tẹ́rú, gbogbo sí Sátánì àríkèrèkè, gbogbo sí ìjọba ìpara gbogbo, àní gbogbo sí ìkórajọpọ̀ àwọn kàdé àníbi. Ìjẹ́ pé èké tó bá kọlù, àìkọ́ mọ fọ́dà láì ní àtúnṣe kankan, àìkọ́ mọ fọ́dà tuntun láì ní àtúnṣe kankan. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àyè tó ti májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe èrò àti tuntun, èyí tí Jésù Kristi ti fúnra rẹ̀ ró ni, èyí tó ti bá gbogbo ti májẹ̀mú àti ègún gbogbo rìn nìyẹn, àyè tó ti bá gbogbo májẹ̀mú ìgbàanì, tó ti bá gbogbo ègún gbogbo jẹ́. Olúwa, àní kún fún agbára àti ẹ̀mí yá sọ mí di àpáta gbé ní àtàjọ nínú ẹ̀ pátá, àní láti mọ run kọlù, àní láti mọ lòlú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Èyí jẹ́ pé tó bá kọlù bẹ́ẹ̀, àní kọ́ mọ fọ́ tuntun láì láti yan gbogbo ṣe Sátánì àtàríkèrè ìjọba kọ ègún àti ìpè àti májẹ̀mú bí gbogbo pátá, àìgbó tí so gbọ́ ẹ̀jẹ̀ irọ́ pátá gbogbo tàdúgbò tàgbègbè tàwùjọ, àyè tí kíbi ó kò wù tí ni àbí tí mo lè rìn ṣe. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára àti ẹ̀mí sọ mí di àpáta gbé ní àtàjọ nínú ẹ̀ pátá, láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ fọ́ tuntun ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Nínú rẹ̀, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀ pátápátá. Èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Ìjẹ́ pé kì yóò tún sí ẹnìkan àbí ohun kan tó tún tó mi láti yọ ayé mi lẹ́nu àbí ohunkóhun tí ń ṣe tèmi lẹ́nu mọ́. Nítorí pé kí ni? Jésù ti fi ara rẹ̀ rúbọ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí kò lábàwọ́n, tí kò lábùlà. Ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ó sì ti gbé májẹ̀mú tuntun kan dìde, èyí tó sì ń fọ̀hún, tó sì mọ fọ̀hún tí ayé àìnípẹ̀kun. Ọ̀yá, àníṣe ẹnikẹ́ni yòówù kówù tó bá tún dìde ìyọlẹ́nu àbí ìnira fún ayé mi, kó bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ lámuyó, àti kó bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ lámuyó, kó sì mu ẹ̀jẹ̀ lájẹrun. Ìparun òjijì, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí lé wọn kúrò láyé. Ikú òjijì, kó bẹ̀rẹ̀ sí lé wọn kúrò láyé. Ọ̀yá, ẹni tí wèrè, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ya wèrè dànù. Pe orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun, iná ẹ̀mí mímọ́ rẹ̀ ní ọ̀tun mo bẹ̀rẹ̀ gbé wọn ní dídí. Àdìbá tó kọ́ mi fún agbára ní àkọ́tún, àti ọkùn fún ẹ̀mí ní àkọ́tún ní orúkọ Jésù. Nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nípa àtàjọ àti wọn lọ. Àní nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá àti wọn lọ. Àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì gbogbo mi pátá. Àní orí mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì gbogbo pátá láti mọ gbé wọn mi. Nítorí pé kẹ́ni àní Jésù àti kú, ó sì fi tàyè rẹ̀ sílẹ̀. Àní fún ìrúbọ, àìjẹ́ pé kò tún sí ìrúbọ àti tùmíràn lẹ́mọ̀ lẹ́yìn rẹ̀. Àní láti tí ó ti gbé májẹ̀mú tuntun kan ró, èyí tí ń ṣe májẹ̀mú ni, èyí tó borí gbogbo ṣíṣe májẹ̀mú ni, àyè tó ti bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tí sọ gbogbo odò kó ni, ìtọ́ pé àkókò tó ní pàtàkì lọ́yìn mọ́. Olúwa kọ́ mi fún agbára kún fúnlẹ̀ mọ́, yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ pátá. Àìkọ́mọ̀ sí iṣẹ́ ẹnikẹ́ni tó tún lè yọ mi lẹ́nu àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni yòówù tó bá tún dìde àní fún ìyọlẹ́nu fún ayé mi, àbí fún iṣẹ́ tàbí fún ìjọba, àbí fún ohunkóhun tí ṣe tèmi sẹ́, àbí fún ilé àtọ̀dọ̀ mi. Ọ̀yá, àìkọ́ bẹ̀ sí di òkú lójijì, àìkọ́ bẹ̀ sí di òkú lójijì, àìkọ́ bẹ̀ sí di ẹni tí ó dòkú lójijì. Olúwa, àìkẹ́ yòówù kó wù kọ́ yẹ, àìkọ́ bẹ̀ sí gbọ́ ẹ̀jẹ̀ dáàbò yọ bí ẹtí wà ní kó sì mọ̀ ẹ̀jẹ̀ dáàjẹun gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ. Àìkọ́ bẹ̀ sí parun sínú ìmọ̀ àti ìtara gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ. O àníṣe ní orúkọ Jésù ọ̀rọ̀ sí èyí tí wèrè kọ́ bẹ̀ sí ya wèrè dànù, èyí tí kọ́ bẹ̀ sí ya wèrè dànù, èyí tí kọ́ bẹ̀ sí, Olúwa kọ́ mi fún agbára kún fún ẹ̀mọ́ rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nípa àti wọn lọ. Àní fún gbogbo àwọn ẹni bí àwọn ìkànnì àní búburú ni, èyí tí wọ́n kọ̀ lájà orísun, ya kó sọ mi di ẹ̀rù àti jìnnà nípa àti wọn lọ. Ètò pé àìjésù láti kú fi ara rẹ̀ ṣe ìrúbọ àti tuntun, àìgẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, àní tí kò lábúrò, tí kò lábàwọ́n, àní ó ti gbé májẹ̀mú tuntun dìde, àní tí í ṣe májẹ̀mú tó borí gbogbo májẹ̀mú tó bá gbogbo tí májẹ̀mú ìgbàanì àti ègún gbogbo jẹ́ ni. Olúwa, ní orúkọ Jésù, kún sọ mi di ẹ̀rù láti rẹ̀ pátá, kún fún agbára àti ẹ̀mí sọ mi di ẹ̀rù láti rẹ̀ pátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó gbọdọ̀ jọ mi lẹ́nu, ìjẹ́ pé tó bá dán wò sẹ́, àdá bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gan fún ara rẹ̀, àdá bẹ̀rẹ̀ sí ní kú òjijì láì sádùn kankan. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Jésù ti fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù èyí tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́. Ó sì ti gbé májẹ̀mú dìde, ó ti fi gbèrò. Èyí ló ń sàn lórí ayé mi, tó sì fọ̀ lórí ayé mi. Ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú àti ègún ìgbàanì rẹ̀. Olúwa, àní gbogbo tí ń ṣe ògo ayé mi, ẹ̀tọ́ mi, ìpè mi gbogbo pátá tí ń ṣe ògo àwọn ọ̀ràn àti ògo àwọn ọ̀ràn ìṣáájú ni. Ya tẹ̀lé tẹ̀lé, ya kọ́bẹ̀ tí gbà fún pátá. Gbogbo àwọn tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ àti wọ́n gbẹ̀ṣẹ̀ lẹ́tọ́ mi, tí wọ́n jókòó lẹ́tọ́ mi, ya àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣí dànù. Ìdààmú tó gbóná tó kọ́ra kó bẹ̀rẹ̀ sí ṣí wọn dànù. Ya kí wọ́n ẹ̀tọ́ mi kó bẹ̀rẹ̀ sí gbà fún mi tẹ̀lé tẹ̀lé láìsí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀kọ̀tun, iná ẹ̀mí mímọ́ àkọ̀tun ní mo fi gbé wọ̀ lódidi. Agbára àkọ̀tun, iná ẹ̀mí àkọ̀tun ní mo fi gbé wọ̀ lódidi. Èyí tó rí wípé kí ni àní Jésù láti kú, ó sì fi ra ìṣèrúbọ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn èyí tí kò lábùlà, tí kò lábàwọ́n. Àní ó ti gbé májẹ̀mú kankan tuntun mi dìde, èyí tó sì borí gbogbo sí májẹ̀mú àti tó sì bá gbogbo májẹ̀mú àti tó gbogbo òdòdó àtẹlẹ́ àgbàrá pátá, èyí tó sọ ayé mi di mímọ́. Olúwa, ìdí mo ṣe ní orúkọ Jésù, akọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ ní ọkùnrin tó bá ti bẹ ní ọ̀run. Ya kún fún ẹ̀mí àtàgbára rẹ ní ọkùnrin tó bá ti bẹ ní ọ̀run. Ya gbogbo tí ṣe ògo ayé mi pátá, gbogbo tí ṣe tó bá ti pè mí àti ayé mi àti ayé mọ̀ mi, àti gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ní sára àwọn ogún mi ni, àti gbogbo tí ṣe ìpè mi àti ẹ̀tọ́ mi láti gbé àti jókòó lórí ọ̀sẹ̀ ọ̀yà àìkọ́bẹ̀ sì ti gbẹ fún wa pé tètè ní orúkọ Jésù. Àìkú ẹ̀kọ́ ti gbẹ fún pátá tèlé tó ní orúkọ Jésù. Àìkọ́ sì bẹ̀ jílò fún nínú agbára àti àṣẹ àti nínú àánú àti òròfẹ́ rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra láì mú ẹ̀kan dání. Bàbá, àìkú mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àní torí májẹ̀mú tuntun ní tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù àti ìrúbọ Jésù Kristi ni ètò kò sí ìmọ̀ láàmì rẹ̀ tó ti bá gbé ti ègún àti mọ́jà, àní ó sọ̀rọ̀, ó sì fọ̀dá ìwé tí mo sọ gbogbo. Ọ̀yà àní kún fún ẹ̀mí àtàgbára gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ìrì ayé mi, ẹ̀tọ́ mi, àṣírí wa gbogbo ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ sì ti gbé ọkùnrin àti tètè àgbẹ̀ kó dúpọ̀ fún mi pé gbogbo àwọn tí wọ́n ń jókòó lórí ẹ̀tọ́ àti wọ́n ń gbẹ̀ṣẹ̀ lé gbogbo ẹ̀tọ́ mi, tí wọ́n ń gbọ́wọ́lé gbogbo ẹ̀tọ́ mi, ọ̀yà àní ìyẹ̀rù láti jìnnà, ọ̀yà kò dé bá wọn kí wọ́n ṣí dànù orúkọ Jésù Kristi. Ikú gbọ́dọ̀ yẹ kó ṣí wọn dànù, ọ̀yà gbogbo ẹ̀tọ́ àti ọ̀yà kò dé bá wọn ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé. Àní tètè gbogbo tí ṣògo mi, pè mí, rẹ̀ mi, ayọ̀ mi, àṣírí mi, ṣe mi, àkójúgbà fún gbàgbà tẹ̀lé tẹ̀lé gbàgbà tó fi jọ́nu. Gbogbo tí ṣe pè mí, ẹ̀tọ́ mi àti rẹ̀ mi àti gbéga mi gbogbo, ọ̀yà kójúgbà fún gbàgbà tó fi jọ́nu tẹ̀lé tẹ̀lé. Ọ̀yà kún fagbára, ọ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀, ọ̀yà kún fagbára. Àdìkú gbà kójúgbà fún gósì mọ̀jẹ́ lò fún mi nínú agbára rẹ, nínú àṣẹ rẹ, nínú láti tóbi rẹ, láì mú ní àtìdíwọ́ kankan dání, láì mú kòrò kankan dání, orúkọ Jésù Kristi. Èyí náà mi máa tagbára, ọ̀yà gbé wọn lódì. Iná mi máa tagbára, mo fẹ́ gbé wọn. Iná mi máa tagbára, mo fẹ́ bàbá gbé wọn lódì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Tẹ̀bí Jésù ti kú, ó ti fi ara ṣe ìrúbọ, èyí tí kò sí ìrúbọ kankan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ọba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́. Òun ló ń sàn lórí ayé mi tó sì ń fọ̀. Olúwa, ìkórè ayọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹwà rẹ̀, títóbi àtagbára rẹ̀, yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́lẹ̀ aṣọ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Kún mi fún agbára àti ẹ̀mí rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́lẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bá ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún lákòótó bá gbé wọ̀ lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá àkótó mo bá gbé wọ̀ lódidi. Èyí bí àní mo bá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àní torí pé kí ni àní Jésù láti kú, ó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó ti fi àìṣe ìrúbọ àti tuntun, kò sí ìrúbọ àti tuntun mìíràn kankan mọ́ lẹ́yìn rẹ̀ sẹ́. Èyí ni mo ṣe ké o, àní ó jẹ́rìí tó ta ṣẹ́, òun ni májẹ̀mú tuntun ni. Èyí tó bá gbogbo tí májẹ̀mú àti ègún àti èpè májẹ̀mú bá jẹ́ ìjẹ́ pátá. Àní tó sọ gbogbo, ó sọ bí di mímọ́ pátá kúrò bó ti ṣe bí ẹ̀ṣẹ̀ bá gbogbo. Olúwa, òun ló ń sọ, àní tó sì ń fọ ọdún ayé mi nígbà gbogbo fún rere, èyí tó sì mọ̀ sọ nígbà gbogbo. Olúwa, àní mo ṣe ké, Olúwa kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ ẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Yá kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Yá kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Olúwa, láti inú májẹ̀mú tuntun àti ìṣẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn tó sì ń fọ ọdún ayé nígbà gbogbo ni. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti bàtà agbára àti ìgbéga ṣílógo rẹ, ìdálọ́ àti ìdáláre rẹ, ìjẹ́ pé àníṣe pété ìbùkún kọjá yóò sì máa jẹ́ tèmi ni, ìjẹ́ pé kò mú ní àkàndá nínú orúkọ Jésù àkèbẹ̀ sí kó wọn ní àní tó dá ìṣẹ́kọ́lá ẹni ọkùnrin àti ìdìbò apá àti ìjọ lọ́run, àní tó bẹ̀ jẹ́ ìkùnrin sí àtìgbà, àní kébẹ̀ sí ní kó wọn ní àní tó dá ìṣẹ́kọ́lá ẹni ọkùnrin àsílẹ̀, àní tó jẹ́ pé tí ó láì mú ẹ̀kan dání tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí náà mímọ́ àtàgbà mo bẹ̀rẹ̀ fún agbó wọn lódìdí ní orúkọ Jésù Kristi. Àní kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àní tó dá ìṣẹ́kọ́lá ẹni ọkùnrin àsílẹ̀, àní tó bẹ̀ jẹ́ ìkùnrin sí àtìgbà, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti bàtà agbára rẹ ni, àní láti inú májẹ̀mú, láti inú májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù àti ìtàjẹ̀ sí Jésù Kristi ni, èyí tó ti bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tó ti bá gbogbo ṣiṣẹ́ gbogbo rẹ̀, èyí tó ti sọ gbogbo àyànfẹ́.
Ní orúkọ Jésù, kí n bẹ̀rẹ̀ sí kó wọn láti ọ̀rẹ́ láti ọkùnrin àṣẹ tó bẹ̀ jákòó sí àgbẹ̀jẹ̀ bíi wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní ogunlọ́gọ̀ àwọn ènìyàn, àní wọ́n mọ̀ ń jàǹfààní nínú ayé tí wọ́n sì mọ̀ gba àyípadà rere àti ìmùfòkò àti fún Ọlọ́run alààyè, ayé tí wọ́n sì mọ̀ fún ògo àti láti wà rẹ. Bàbá, àní kún fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, èyí ẹ̀mí àtàgbára mo fi gbogbo òde ọ̀yà ìkórè lọ́pọ̀lọpọ̀ àti ìjà ìdánilẹ̀ tó àìsẹ́kọ̀ àyàkùnrin àṣẹ ìwà agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní pẹ̀lú agbára àti májẹ̀mú tuntun ni, àyè tó bá ní májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbèsè májẹ̀mú àkínbẹ̀rẹ̀ sí kún wọn lọ́pọ̀lọpọ̀ láti ọ̀sẹ̀ ìkórè àti tó kún ọ̀pọ̀ ìbùkún ògo láti àkínbẹ̀rẹ̀ sí kún wọn lọ́pọ̀lọpọ̀ àti gbogbo ògo àyíkó tí mo jẹ́ bójẹ́ tirẹ̀, Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, àní lẹ́yìn ìrúbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rúbọ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí kò lábàwọ́n, lẹ́yìn ẹ̀jẹ̀ rẹ̀ tó ti ta sílẹ̀, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, tó fi jẹ́ aláre láàrin àwọn ènìyàn àti ìwọ Ọlọ́run alààyè ni, kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn kankan mọ́ o. Bẹ́ẹ̀ ni kò sí májẹ̀mú kankan mìíràn mọ́ èyí tó lè borí rẹ̀ àbí tó lè tó. Fún ìdí èyí, Ọlọ́run, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ibikíbi tí ayé mi ti nídìí ìrànlọ́wọ́ rẹ, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Gbogbo ibikíbi tí ayé mi ti nídìí ìrànlọ́wọ́ rẹ, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ rẹ dìde fún mi. Wo ìwọ tó ń rí ara, ìwọ tó sọ pé o ti tó tán, o ti ní gbogbo nǹkan láyé àti ní ọ̀run, gbọ́ mi, béèrè fún. Má wò pé bóyá àwọn tí wọ́n kù díẹ̀ káàtó nìkan ni wọ́n nídìí. Ìwọ tó sì kù díẹ̀ káàtó náà, má tẹ́jú mẹ́nìkan wípé ẹnìkan ní ọ̀bọ̀ ṣe. Béèrè kí Ọlọ́run fúnra rẹ̀ kó gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde. Òun nìkan ṣoṣo ló mọ̀nà tí ó gbé gbàdé, òun nìkan ló mẹni tí yóò lò fún ọ láti gbé ọ dìde kúrò ní gbogbo tí ń ṣe òṣì àti iṣẹ́ àti gbogbo ìlàkọjá rẹ̀. O lè lọ́wọ́lọ́wọ́ tó bá àwọn kan bẹ tó ń jẹ́ ohun kan tó ń jẹ́ ọgbẹ́ ọkàn rẹ, tó ń jẹ́ bànújẹ́ fún ọ nígbà gbogbo. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ọ̀nà wo àti kí ni àwọn kan náà. So má fojú síbi kankan, má sì ra gẹ́gẹ́ bí ẹni tó tó tán, nítorí pé kí ni, Ọlọ́run nìkan lẹni tó tó tán. Olúwa, gbogbo ọ̀nà, ó yá dìde fún ìrànlọ́wọ́ mi. Gbogbo bí tẹ́mi ti dìde fún, yá bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi ṣe. Nítorí pé Jésù láti kú, ó sì tẹ̀jẹ̀ sílẹ̀, ó ti ẹ̀jẹ̀ rẹ̀, ó ti fi ṣe májẹ̀mú tuntun ní, ṣe májẹ̀mú tuntun ní ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì rẹ̀, èyí tí kò sì sí ìrúbọ àtìtù àti májẹ̀mú kankan èyí tó lè tó débi pé àrí tí ó borí rẹ̀. Olúwa, tí gbogbo tó fi tó gbogbo apá tó fi ṣe, yá dìde lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ibikíbi tí ayé mi ti ní ìrànlọ́wọ́ rẹ̀, yá bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àyè tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, ó yá dìde àní fún ìrànlọ́wọ́ mi, àní gbogbo ibi tí ayé mi ti ní ìrànlọ́wọ́ rẹ̀. Nítorí wípé kí ni, àní Jésù àti kú, ó sì fi ra ẹ̀ṣẹ̀ rúbọ, àní gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí kò lábàwọ́n, tí kò lábùkù kankan ni, àní ẹ̀jẹ̀ rẹ̀ ni, àní òun ni májẹ̀mú tuntun tó gbèrò ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tó sọ gbogbo àwọn èèyàn fẹ́ bọ́ kúkú sí mímọ́ kúrò bó ti ṣe ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ gbogbo ni. Olúwa, èyí tí ṣaláre láàrin àwọn ènìyàn àti ìwọ Ọlọ́run alààyè, èyí tí mo ṣe pé Olúwa, àti gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àyè jẹ́ kọ́ra ayé mi kọ́kọ́ lára. Olúwa, dá sí tèmi. Gbogbo ibikíbi tí ayé mi ti nílò ìrànlọ́wọ́ rẹ, gbogbo ibikíbi tí ìránṣẹ́ ìṣòjọ́ mi àti ohun ṣe tèmi pátá ti nílò ìrànlọ́wọ́ rẹ, ó yá ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde báyìí, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde báyìí, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde báyìí, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde. Àní fún ògo àti fún ìlógo rẹ ni mo ṣe ń ké o. Àní ń bèrè nítorí ògo àti ìlógo rẹ, àní bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde báyìí. Àní gbogbo ibi tí ayé mi ti ní ìrànlọ́wọ́ rẹ, àní gbogbo tí ayé mi ti ní ìgbéga rẹ, àní gbogbo tí ayé mi ti ní àní àtìlẹ́yìn bàbá, àní bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ àti ìdílé àti ìgbéga rẹ fún mi, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde fún mi, yá bẹ̀rẹ̀ sí gbé mi ga, yá bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi, àní bẹ̀rẹ̀ sí àtìlẹ́yìn fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo àbọ̀ tí ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde fún mi, àní bẹ̀rẹ̀ sí gbé àtìlẹ́yìn dìde fún mi sẹ́, àní bẹ̀rẹ̀ sí gbé àní olóore dìde fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní torí Jésù àti kú ó sì tàjẹ̀ sílẹ̀, àní fún ìràpadà àti ìmúpadà kúrò ẹ̀ṣẹ̀ gbogbo ọ̀sán, ó sọ gbogbo àyànfẹ́, ó ti gbé májẹ̀mú tuntun mi nírò ní, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ rẹ̀ sí iyebíye ni, àní tó ń sọ tó sì fọ̀ tó sì mọ̀ fún nígbà gbogbo lórí ayé mi, tó sì fọ̀ nígbà gbogbo. Olúwa, àní gbogbo ibikíbi táyé mi ti ní ìrànlọ́wọ́ rẹ, àní gbogbo ibi táyé mi ti ní àtìlẹ́yìn rẹ, Olúwa, ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ dìde fún mi sẹ́, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ dìde fún mi sẹ́, yá bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ dìde fún mi, nítorí ògo àti ògo rẹ ni, àní kì í ṣe fún ògo àti àbí kì í ṣe fún tara tèmi. Olúwa, gbé ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ dìde fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún gbà lẹ́ẹ̀kejì, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ ta ló tún lè ṣe? Kò sí. Èmi kò mọ ẹlòmíràn lẹ́yìn rẹ, kò sálágbára kankan mọ́ lẹ́yìn rẹ, kò sì sọ́lọ́run kankan mọ́ lẹ́yìn rẹ. Rántí ìfarajìn Jésù Kristi nípa fífara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, àní nípa fífara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ àti ètùtù, èyí tó borí gbogbo ìrúbọ àti ètùtù, tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́.
Fún ẹ̀jẹ̀ rẹ̀ tó ti fi ṣe májẹ̀mú tuntun ni, tó sì bá gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tó sọ gbogbo àwọn àyànfẹ́ di mímọ́, èyí tí ẹnikẹ́ni ò sì lè dá àwọn àyànfẹ́ lẹ́bi mọ́ ni. Olúwa, ya gbogbo ìrànlọ́wọ́ tí ayé mi nílò, gbogbo rere tí ayé mi nílò, tí gbogbo tó fi yọ̀dọ̀ yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún báyìí. Bẹ̀rẹ̀ sí darí wọn lé sọ́dọ̀ mi sẹ́yìn. Bẹ̀rẹ̀ sí fi wọ́n lé mi lọ́wọ́. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní ta ló dàbí rẹ? Àní kí ni àtọ́ ló tó ọ kò ṣe? Ìwọ àní ìwọ nìkan lálágbára, lẹ́yìn kò sí lágbára kankan mi kankan mọ́. Ìdí ni mo ṣe pé orúkọ Jésù yá dìde, àní lórí ọ̀rọ̀ ayé mi, yá ṣe mí lógo, yá gbé mi ga. Àní kí ni àwọn ìrànlọ́wọ́ tí ayé mi nílò? Àní kí ni àwọn oore tí ayé mi nílò? Orúkọ yẹn bẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Àní rántí o, àní pé Jésù Kristi sá ti fara rẹ̀ kalẹ̀, àní gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, àní tí kò lábùkù, tí kò dábàá àwọn kankan. Àní rántí o, àní pé láti fira rẹ̀ ṣe ìrúbọ, àní tí kò tún sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Àní lẹ́ẹ̀kan ṣoṣo náà ló sì ṣe ìrúbọ yìí, àní fún ìgbàlà aráyé pátá gbogbo. Àní rántí, àní fún ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, èyí jẹ́ pé kò tún sí májẹ̀mú kankan tó tún lè dúró níwájú rẹ̀ mọ́, àní jẹ́ pé kò tún sí májẹ̀mú kankan tó tún lè dì lẹ́yìn rẹ̀ mọ́, àní tí ó ti bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, àní tó sọ gbogbo odò kú ẹ̀dá ìlágbára ni, èyí tó sọ gbogbo àyànfẹ́ tí bàtà jogún rẹ̀, bàbá, àní orúkọ Jésù Kristi, ohun rere gbogbo táyé mi lọ, yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún báyìí. Àní ohun rere tí sẹ́nà tó ṣe jọra àti ilé mi àti ọ̀nà mi àti gbogbo ṣe mi nílò, yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda báyìí, àní bẹ̀rẹ̀ sí pèsè fún mi, àní bẹ̀rẹ̀ sí fi lé lọ́wọ́, àní gbogbo ìgbéga táyé mi yá bẹ̀rẹ̀ sí gbé mi ga báyìí ní orúkọ Jésù Kristi. Àní wọ́n nìkan ní mo ní èmi kò mọ̀ lẹ́nì kankan, àní kọ́ lè mọ̀ lálágbára, èmi kò mọ̀ lálágbára, ẹlòmíràn lágbára mọ́, àní kò sí agbára kan lẹ́yìn rẹ̀, ìwọ, àní ìwọ náà lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ kò tún sọ̀rọ̀ kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ohun rere, àní gbogbo táyé mi yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún mi sẹ́, yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Àní gbogbo ohun ẹ̀tọ́, àní tẹ́ tọ́ sí mi, àní táyé mi lọ́wọ́ yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún sẹ́, yá bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́. Àní gbogbo ìgbéga àti ayé mi àti ìránṣẹ́ ṣọjọ́ àmì lọ́wọ́ yá bẹ̀rẹ̀ sí gbé dọ̀dọ̀, yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́sẹ̀. Olúwa bẹ̀rẹ̀ sí darí gbogbo tí rere kó sọ̀dọ̀ mi sẹ́, àbẹ̀rẹ̀ sí mú mi rí gbogbo tí ń ṣe àtàgbéga àti inú rẹ̀ gbádùn gbogbo náà. Àbẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ togotogo nígbà gbàtà sí gbogbo tó fi jọ náà. Àní torí àní ìrúbọ ni àti ìfi àti tàyè sílẹ̀ ni, èyí tí Jésù Kristi ti ṣe májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo ti májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tó sàn, tó tún sàn, tó tún fọ̀hún, tó tún fọ̀hún ara yìí, àti tó tún mọ̀ fọ̀ nígbà gbogbo, tó tún mọ̀ sàn nígbà gbogbo lórí ayé mi ni. Olúwa, àní gbogbo tó fi jọ, àní gbogbo táyé mi nílò, gbogbo tí ṣe ṣe mi nílò, àní láti mọ̀ fọ̀ ní ògo, láti mọ̀ fọ̀ tagbára tagbára àṣẹ àṣẹ, àní fún ògo àti inú ògo rẹ, Olúwa, àní bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún báyìí, yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún báyìí, àyíkó bẹ̀rẹ̀ sí gbàmí àti wọn láti mọ̀ ṣe tí wọ́n wá tó fi jọ náà, Olúwa, nítorí ògo àti inú ògo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù Kristi ti fara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. Ó sì ti fira rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo. Kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, òun ni májẹ̀mú tuntun ni, èyí tó bà gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì àti ègún gbogbo jẹ́, èyí òwú kó wù kó jẹ́. Ìdí ni mo sì sọ wípé kí ni, èmi bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ìgbàanì, gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú àti ìfòòró, àrógolo, àríṣe, àríbá, àìrọ́nàgbégbà. Mo bọ́ nípasẹ̀ ìrúbọ Jésù Kristi àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ṣe májẹ̀mú tuntun ni. Mo bọ́ pátá. Ìdí mo ṣe pa ní àṣẹ, gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ìṣeré mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, oríire mi, ọ̀yá, gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì, èyí tí ń ṣe àwọn ogún mi ni, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi tá ti gbẹ́sẹ̀ lé, tá ti jókòó lé ní, àbí tá ti dáwọ́ lé ní, láti pé kó má sì tẹ̀ mí lọ́wọ́ ni, mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. Ẹ yọ̀ǹda rẹ̀ fún pápátá láì kù ẹyọ kan. Gbogbo agbára gbogbo, gbogbo àṣẹ gbogbo, gbogbo ohùn, gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo ìdí èyí tó gbá, tó dí ìwọ̀ mú, ẹ gbiná dànù ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé. Ó yá, àní mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Àní Jésù Kristi, àní ó ti fira rẹ̀ kalẹ̀, àní gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, èyí tí kò lábùkù, tí kò lábàwọ́n, èyí tó dára jùlọ láyé àti lọ́run, tí kò sì lè sí irú rẹ̀ mọ́ láíláí. Àní ó ti fira rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù kan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ẹ̀kan ṣoṣo náà ni, àní kò tún sí ìrúbọ àti ètùtù kan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ sẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ni, òun ní májẹ̀mú tuntun ni, èyí tó gbé ròde, èyí tó sì bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì mọ́ lórí ayé mi, àní nínú ayé mi ló gbogbo ṣe Mi àní gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, àní gbogbo tí ọ̀rọ̀ jẹ́ àti gbogbo ṣe pátá, àní kò dín pàtàkì àdó yìí mọ́, nítorí pé èmi ti bọ́ nípa ìrúbọ àti ètùtù ni èyí tí Jésù ti fẹ́ra rẹ̀ ṣe lẹ́ẹ̀kan ṣoṣo tí kò tún sí ìmìíràn lẹ́yìn rẹ̀ mọ́, nípa ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni èyí tí ń ṣe àní májẹ̀mú tuntun ni, èyí tó gbé gbogbo májẹ̀mú tó bá gbogbo sí májẹ̀mú gbàjẹ́ jẹ́ ni, èyí tó sọ gbogbo àyànfẹ́ di mímọ́ pátá kúrò bó ṣe ṣe bí ẹ̀ṣẹ̀ ni. Òyìn mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi, ayé mi ò dààmú mọ́, ayé mi ò mọ ìkorò mọ́, ayé mi kò mọ àráwọn òrèrè mọ́, ayé mi kò mọ àlẹ́ àbàfà tó àjẹgbèsè mọ́. Ìdí èrò orúkọ Jésù, gbogbo tí ń ṣe ògo ayé mi, àti gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, iṣẹ́ rere mi, àyànmọ́ mi, àti gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi àti gbẹ́sẹ̀ ká àti gbẹ́rẹ́ àti jókòó lórí ọjọ́ tí pẹ́ ní àti gbogbo pẹ́ lọ, gbogbo rere àti jìnnà nínú ayé mi pátá, àti gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣáájú ní títọ́gùn mi ní orúkọ Jésù Kristi, tẹ̀lé tẹ̀lé àti gbogbo padà ọ̀yà àti ẹ̀bùrẹ̀ ìwọ́dọ̀ àyè mẹ́bẹ̀ẹ́ jí ló fún wa, àti gbogbo padà àti ẹ̀bẹ̀rẹ̀ sí ìlànà fún sẹ́, àti tẹ̀lé tẹ̀lé mọ́ gbàgbọ́ padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ẹ̀yọ̀ dàgbẹ̀ fún pátá, ọ̀yà gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo òjì, àti gbogbo ẹnikẹ́ni, gbogbo nǹkan yòókù òwì tí láti máa fi gbé láti gbé gbogbo iṣẹ́ tó mi tẹ ìyá ẹ̀gbìn náà tàbí orúkọ Jésù Kristi, àti ẹrú tàbí orúkọ Jésù, àti ẹ̀gbìn náà tàbí orúkọ Jésù Kristi, àti tó gbé kò sí ohun kan tí ṣe tèmi mọ́, àti tí ohun kan àbí agbára kan tó nílẹ̀ tó láti lè dádùn àbí láti gbéṣẹ́ láti dì mọ́ àbí láti dádùn àbí láti ha àbí láti kàn, àní orúkọ Jésù Kristi, tó pé Jésù fẹ́ra rẹ̀ rúbọ, ti fẹ́ra rẹ̀ ṣe, àyè ó ti gbé ẹ̀jẹ̀ sẹ́ fún láti ṣe májẹ̀mú tuntun ni. Ọ̀yá ẹnu rẹ̀ bí sì yan fọdà tí mi sì ń fọ togotogo, òun ló sọ̀rọ̀ àbí tó sì ń fọ wàhálà yìí nígbà gbogbo. Ọ̀yá àní orúkọ Jésù, gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo àní ẹ̀gbìn náà àgbàlagbà, gbogbo ògo mi, àní ire ìgbà mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ìṣe wa gbogbo tí ṣe tọ́ mi, gbogbo rẹ̀ àti ṣe tó ti pẹ́, gbogbo tí ṣe ògo àwọn ẹ̀ṣẹ̀, gbogbo gbogbo padà tẹ̀lé tẹ̀lé orúkọ ṣe yẹn fún pátá, àní ọbẹ̀ ti dúró fún pátá, ọbẹ̀ ti dúró fún pátá, ọbẹ̀ ti dúró fún pátá nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànlá àti ẹ̀mí gígùn, àgbẹ̀ ọbẹ̀ ti dúró fún pátá àìláì múnira kan dání pẹ̀lú agbára àti àṣẹ nínú ẹ̀mí gígùn àti àtàlàfíà, àní ọbẹ̀ ti dúró fún pátá, mo gbàgbọ́ padà tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù Kristi. Ya àyè tẹ̀lé ẹ̀dá gbogbo padà fún àìkọ́ ọ̀yọ́kan sàn, àní gbogbo padà àìkọ́ ọ̀yọ́kan, ẹ padà sọ gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́, gbogbo tí ń ṣe pé gbogbo àti pé ẹ padà tún ayé mi, àní gbogbo tí ń ṣe àṣeré mi, ẹ padà tún ayé mi, àyè tẹ̀lé àní ẹgbẹ́ gbogbo gbogbo ẹ̀dá yọ̀dọ̀ gbogbo fún padà orúkọ Jésù, kò tún sí ìgbà tí nàkan fún mi láti mọ̀ ṣe láti mọ̀ gbé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, èyí tí a ti jí lọ́jọ́ tó pẹ́ ni, èyí tí a ti gbẹ́sẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni, èyí tí àwọn kan tí wọ́n ti ń lo agbára wọn lé lórí láti dá dúró, kọ́mọ̀sì tẹ̀mí lára, kọ́mọ̀sì jẹ́ lílò fún mi ni. Tẹ̀lé-tẹ̀lé, ọ̀yá, kó di dá padà fún báyìí. Tẹ̀lé-tẹ̀lé, kó di dá padà fún mi. Ògo ayé mi, bí ọjọ́ ṣe ń búyọ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti kò sẹ́ni tó lè dá dúró, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní búyọ bẹ́ẹ̀. Bí òòrùn ṣe ràn pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run àti kò sẹ́ni tó lè dábàá bí gbé pamọ́ ni, ọ̀yá, bẹ́ẹ̀ ni ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ, kó bẹ̀rẹ̀ sí ràn bẹ́ẹ̀. Olórí ìrànlọ́wọ́ tó ga, tó tọ́jú, tó tóbi jù tí yóò ní àkàmì tó lè pé láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá fún rere ní gbogbo ọ̀nà, ní gbogbo tí ṣe tèmi, ya kí bẹ̀rẹ̀ sí bá sábà pàdé rẹ báyìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ògo ayé gbogbo tí wọ́n bá ṣe, ya kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo. Ẹ̀rí ayé mi kó bẹ̀rẹ̀ sí lógo tó ga tó tóbi jùlọ. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ mi fún èmi kó bẹ̀rẹ̀ sí di gbé ṣe. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ mi, èmi kó bẹ̀rẹ̀ sí di lò fún pátá ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò, láì mú ìnira kankan àti ìdààmú kankan dání, nínú ẹ̀mí gígùn, ayọ̀ àtàlàáfíà àti ìbùkún Ọlọ́run rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í ṣàbà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àdẹ́bẹ̀sí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àdẹ́bẹ̀sí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́ ní orúkọ Jésù. Àdẹ́bẹ̀sí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, àní orúkọ Jésù, kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Nítorí pé kí ni àní Jésù láti fẹ́ àrẹ káàdì gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí kò lábùkù tí kò lábàwọ́n, àní ó ti fi àṣẹ ìrúbọ, àní ìrúbọ ẹ̀kan ṣoṣo, kò tún sí ìrúbọ àti kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sí èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó ń fọ̀ togotogo, tó sì gbogbo tí ṣe májẹ̀mú gbani mi, èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú gbani jẹ́, èyí tó sọ gbogbo àwọn àyànfẹ́ di mímọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ògo ayé mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí gbogbo pátá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tó ní orí ìrìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kámi láti mọ̀ sí àmì fún mi sẹ́. Àní olórí ìrànlọ́wọ́, àní tó tẹ ojú bàbá ìrànlọ́wọ́ lọ látọ̀dọ̀ rẹ̀, akínbẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí tóbi báyìí, akínbẹ̀rẹ̀ sí bá pàdé báyìí, akínbẹ̀rẹ̀ sí bá pàdé báyìí, akínbẹ̀rẹ̀ sí bá pàdé báyìí. Ògo ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí buyọ̀ pẹ̀lú àṣẹ àtagbára lọ gẹ́gẹ́ bí ọjọ́ sí omi ọ̀dá yìí sí ìdíwájú kàkà bí jẹ́nìkan ló ti sí láti dá lọ àbújí buyọ̀ nù. Ògo ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí níra kó sì mọ̀ mọ́lẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ lọ gẹ́gẹ́ bí òòrùn sí yan pẹ̀lú àṣẹ àtagbára tó sì mọ́lẹ̀ jẹ́nìkan ló dábàá gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, ayé mi wá sí ọ̀fọ̀ tògótògó.
Togo bó sì fọ̀ togotogo ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ onírò ẹ̀bẹ̀ kábíyà tí mo ti àmì fi ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ohun rere gbogbo, àní ní gbogbo ọ̀nà, àní kébìkébì bẹ̀rẹ̀ sí ní wọn gbé ṣe báyìí láì múra kan dání nínú nípa padà sí lọ́rùn rẹ̀. Ìdókòwò kò tún sí ìdúrà ìtìyàn kan fún mi mọ́ nípa májẹ̀mú ni tí ṣe májẹ̀mú tuntun ni tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó sàn tó sì fún wa láàyè nígbà gbogbo, èyí tó ti pa gbogbo tí ṣe májẹ̀mú àti ègún nípa àti ojú pẹ́ ìjìnlẹ̀. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, ẹ̀rí àìmọ́ kó bẹ̀rẹ̀ lógo bó ṣe lógo lọ. Àní gbogbo ṣe tèmi ṣe ìṣe ìjọba àti àwọn onímọ̀dá, àní kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo bó ti wọ ayé bẹ̀rẹ̀ sí fọ́ togotogo lọ. Àní ayé mi kó túbọ̀ ti tàn bó ti tàn lọ, àní kí túbọ̀ ti dé bó ti dé lọ, àní kí túbọ̀ gbèrè bó ti gbèrè ní rere nínú ògo ní ọlá ní ohun tí tóbi lọ, àní níbi gíga nínú orúkọ Jésù Kristi. Ẹwà ògo náà kó túbọ̀ búyọ dáì bó ti búyọ, kó sì mọ̀ jíire fún gbogbo nípa bàtà ṣe lọ́wọ́ àyè ní orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ lórí bàbá ìrànlọ́wọ́ àyè àgbẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní wọn bàbá nípa bàtà ṣe lọ. Àyè áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi sẹ́. Àìsí pé Ọlọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi ni. Àìní orúkọ Jésù Kristi, àní láti inú májẹ̀mú Ọlọ́run, àti májẹ̀mú tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí ṣe májẹ̀mú tuntun ni tó gba gbogbo májẹ̀mú àti tó sọ tó sì mọ̀ tó sì mọ̀ sí ní àyè gbogbo. Ọ̀yà ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi sẹ́, àyè ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Òun ló ń fọ̀, òun tó ń sàn lórí ayé mi tí kò sì ní dá ojú láti mọ̀ fún láti mọ̀ sàn nígbà gbogbo. Èyí tó túmọ̀ sí wípé kí ni gbogbo ẹni tẹ́ ń pẹ́rẹ́ ní ayọnilẹ́nu, anílára, afogunjà ní ayé mi, àbí iṣẹ́ ìrànṣẹ́, àbí iṣẹ́ ìjọba, àbí ìdáwọ́lé, àbí kóhun kóhun ti ṣe tèmi. Ikú òjijì, ó yá kó lé yín kúrò láyé báyìí. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, bí yòówù kó wù kẹ́ wà, ìyẹn ọkàn mi. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, nítorí pé ẹ kọ̀ láti jẹ́ni láti dẹ̀yìn lẹ́yìn mi, àti ẹ̀yin àti ilé àti gbogbo ọ̀nà yín, ikú òjijì, ó yá kó lé yín kúrò láyé báyìí. Lẹ́yìn ọjọ́ méje, ó yá èsì ìdágbére. Afẹ́ ọ, Jésù fẹ́ ọ jù wá lọ, ó yá ká bẹ̀rẹ̀ sí ṣe fún yín báyìí. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni o, kì í sábà. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Nítorí pé kìnìún àní Jésù ti fira rẹ̀ rúbọ, ó ti fira rẹ̀ ṣètùtù, kò sì sí ìrúbọ àti ètùtù kan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta ṣe òun ni májẹ̀mú tuntun ni. Ìtọ́bagbó ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, ìtọ́bagbó ti ṣe ègún èpè àti gbogbo agbára tí òkùnkùn pápátá, àní lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro olóògbé ṣe ti pápátá, àní bẹ́ẹ̀ ni ó ń ṣàn, ó sì ń fọ wọn àlàyé nígbà gbogbo lórí ayé mi, nínú ayé mi gbogbo ṣe ti pápátá. Òyìn mo ṣe ké o, àní ẹ̀yin wo lẹpẹ ní ayọ̀lẹ́nu àfọ̀gùjà ní apẹ́ni lójú àdánù àfàkókò ní ṣòfò. Àní gbogbo ẹ̀yin wo lẹpẹ sọ pé ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́, ẹ kò ní sinmi. Àní ogun tí àṣeyọ lẹ́nu nínú gbogbo tí ń ṣiṣẹ́ bí orúkọ Jésù Kristi, ẹ̀yẹ ẹ̀rú dànù, ẹ̀sùn dànù, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yẹn, àní ẹkú ẹ̀sùn dànù dànù. Ikú òjijì ẹ̀yà olè yín kúrò láyé, ikú gbóná àní olè yín kúrò láyé. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ ẹ̀mí ọkọ̀ kan mi, àní ikú gbóná olè yín kúrò láyé, ikú òjijì olè yín kúrò láyé. Àní orúkọ Jésù tó pé ẹ kọ̀ láti jáwọ́ nínú gbogbo tí ń ṣe bí ṣiṣẹ́, ẹ̀yin kò tó pé ẹ kọ̀ láti jáwọ́ nínú gbogbo ìwà búburú ni, àní tó pé ẹ kọ̀ láti jáwọ́ nínú pa ìlépa àti ìyọ lẹ́nu fún ayé bàbá fún iṣẹ́ àbíṣe ìjọba àti fún ìṣe àbí àwọn àbítẹ́ ilé mi àti oríṣiríṣi wọn bá ta ẹ gbọ́ o, àní láti inú májẹ̀mú tuntun ni, èyí tí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó sàn ní Káfárì tí ṣe orúkọ àti tuntun kan tí ò sùtù àti tí ò sètù àti irú mìíràn lẹ́yìn rẹ̀ ni, àyìn tó bá gbó ti ṣe májẹ̀ àti ègún ìpàdé rẹ̀ ni, àyìn tó pé àní ẹ kò lé ẹ kò tún sí ègún àti ìpè àti májẹ̀mú kan tó tún ní pàtàkì àti àtúrọ̀ yìí mọ́. Ọ̀yá mọ̀ pàṣẹ gbogbo ẹ̀kọ́ ẹ̀rù dànù, ẹni yòówù kò wù kẹjẹ yòówù kò àyìn tó pé ẹ̀kọ́ lájà oníṣẹ́ bí ṣe, ọ̀yá ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, ẹ̀jẹ̀ ohun tí kò ṣe àìnẹ́rìn tí láti sin lọ, ọ̀yá ìsìn gbére àdìkábẹ̀ ṣe fún yín báyìí, ìsìn wípé afẹ́ Ọlọ́run fẹ́ ojú wa, ọ̀yá àdìkábẹ̀ ṣe fún yín báyìí ní orúkọ Jésù. Ilẹ̀ ẹ̀jẹ̀ jẹ́ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ní àgbègbè, ẹ̀jẹ̀ ní àgbègbè nípa agbára àtàṣe náà, ẹni yòówù kò wù kẹjẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó tún ṣe inú ayé mi nípa ìrúbọ ní tí Jésù Kristi fira rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan ni, tí kò sì sí ìrúbọ àti tún mọ́ lẹ́yìn rẹ̀, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tí ń ṣe májẹ̀mú tuntun ní tó ta sílẹ̀ ní tó sì bá gbogbo májẹ̀mú àtijọ́ ní àti gbani rẹ̀, èyí táyé mi fi di òmìnira pápátá, tí mo sì wọnú ìṣeré àti ògo òmìnira pátá nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ láyé àti láéláé tí èmi ò tún ní mọ̀ dààmú ní ayé mi. Bàbá, mo sọ gbogbo ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Ọmọ àìmọ̀ mo sọ wípé o ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ èyí fún àṣepá òrèrè mìíràn tuntun mìíràn tó ti ṣe nínú ayé mi ní òde àìní gbogbo rẹ̀ àjọ ṣe yìí nípa àní ìrúbọ kan ṣoṣo ni, àní nípa ètùtù kan ṣoṣo ni, èyí tí kò sí àti kò sí tuntun mìíràn lẹ́yìn rẹ ni, èyí tí ń ṣe ikú àti ìtàjẹ̀ tí kò ṣe nípa májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo tí májẹ̀mú gbani rẹ, èyí tó sọ gbogbo májẹ̀mú gbani di òkú àti aláìlágbára àti asán, àìní lórí gbogbo.
Gbogbo ṣiṣẹ́ tèmi lórí ayé mi, gbogbo ṣiṣẹ́ ní pátá ìtẹ́ pé ó ń sàn, ó sì tún fọ̀ lórí ayé mi ní ọ̀tún nígbà gbogbo ní rere nípa agbára àti àṣẹ rẹ ni. Ìtẹ́ mi sì di ayé tó bẹ̀rẹ̀ sí kún fún ògo aláṣọ àti gbòòrò ìtẹ́ mi sì bẹ̀rẹ̀ sí ṣègbè ọ̀run ṣe mi lọ. Ìtẹ́ pé nígbà gbogbo èmi ọmọ gbẹlẹ̀ nínú rere pátá, ìbí sì mọ kórè ayọ̀ tí gbogbo agbára tí mo sọ wípé ó ṣe gba ọgbà àti èmi mo kò mọ sọ wípé ó ṣe gba ọgbà àti èmi àjọba mo sọ wípé ó ṣe gba ọgbà. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, Olúwa, ayé mi ètò mo bọ́ pátá lógbó tí ń ṣe ogun ègún èpè àti májẹ̀mú gbogbo wa pátá, ètò sì bẹ̀rẹ̀ sí mú mi gbilẹ̀ fún rere nínú ògo náà láti wá tó bẹ̀rẹ̀. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí ní forúkọ rẹ. Àní sẹ́wọ́n àmọ́ gba ògo lọ, ẹ àmọ́ gba èyí lọ, ẹ àmọ́ gba ògo lọ, ẹ àmọ́ gba èyí lọ, ẹ àmọ́ gba ògo lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣà tí ó bẹ̀rẹ̀ ti wà láyé àtúbọ̀ sọ̀rọ̀ bó ti kalẹ̀. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣìjọba yóò túbọ̀ sọ̀rọ̀ bó ti kalẹ̀. Àtúbọ̀ gbilẹ̀ bó ti gbilẹ̀ níre, àtúbọ̀ jẹ́rìí wà láyé bó ti jẹ́rìí, àtúbọ̀ fẹ́ràn bó ti fẹ́ràn, àtúbọ̀ fi tóbi rẹ̀ bó ti fi hàn. Olúwa, àní àtúbọ̀ súre ayé bó ti súre, àtúbọ̀ bùkún ayé bó ti bùkún ayé mi lọ. Olúwa, àní jẹ́ kí gbogbo ògo kó túbọ̀ jẹ́ bó ti jẹ́ lọ. Ọwọ́ sọ̀rọ̀ àtúbọ̀ nàìjẹ́ bó ti jáde lọ. Olúwa, àti èmi àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti gbogbo àwọn tí wọ́n wà àtàwọn tí wọ́n wà níbẹ̀, Olúwa, ní orúkọ Jésù, àtúbọ̀ jẹ́rìí wà lẹ́nu bó ṣe rà, àtúbọ̀ kọ́ wa, àtúbọ̀ tó, àtúbọ̀ dára, àtúbọ̀ fi àmọ̀ bó ṣe fi àmọ̀ lọ. Jẹ́ gbogbo kó túbọ̀ jẹ́ bó ṣe jẹ́. Ògo ní forúkọ bó ti ṣe yẹ títí ayé láàmú ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ wa lókè ọ̀run. Ẹni tó ṣàṣepẹ́ nínú ayé wa ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, tí gbogbo agbára ni ètò fi ń jẹ́ Ọlọ́run. Fún àṣepẹ́ tó tún ṣe nínú ayé wa ní ọ̀tun nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí nípa àní májẹ̀mú tuntun ni èyí tó gbèrò tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń sàn lórí ayé rẹ, tó ń sàn lórí ayé mi, tó ń sàn lórí ẹnì kọ̀ọ̀kan wa, tó sì fún wa láàyè nígbà gbogbo àti nínú gbogbo tí ń ṣe tẹnì kọ̀ọ̀kan pátá, èyí tó ti ba gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún èpè ìgbàanì jẹ́ pátápátá, tí gbogbo wọn sì dá làgbà lórí ayé wa. Èyí òwú kó wù kó jẹ́, ògo àti ọlá ní forúkọ Ọlọ́run yẹn. Àní nígbà gbogbo ọjọ́ gbogbo, májẹ̀mú tuntun ni yóò túbọ̀ mọ fún, yóò túbọ̀ mọ sàn lórí ayé mi àti ẹ, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi, fún ìgbàlà, fún ìgbéga àti fún ìṣerere, fún ìṣelógo nínú ṣọ́ọ̀ṣì ṣe ọjọ́ ìdáwọlẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, nínú gbogbo tí ṣe ìpè ẹnì kọ̀ọ̀kan wa. Eré ayọ̀ ló kó ẹnì kọ̀ọ̀kan wa kù tá sì mọ̀ jẹ́ nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ tí ń bọ̀, á wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù. Nínú rẹ̀ náà, a tún wọnú ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Wo fún gbogbo rere tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀, tó ṣe nínú ayé mi lójoojúmọ́. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo tọkàntọkàn, pẹ̀lú gbàgbọ́ ńlá, pẹ̀lú ayọ̀ ńlá, pẹ̀lú ìdùnnú ńlá, pẹ̀lú orin, pẹ̀lú àtẹ́wọ́, ohun gbogbo tó bá lè láti fi yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká pàdé nínú àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yẹn. Ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo gidi gan. Ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, ẹni tó dé èmi àti ẹ láre ní gbogbo ìgbà, ẹni tó mú kí májẹ̀mú tuntun ní tí ń ṣe Jésù Kristi kó máa fọ̀n fún rere fún ayé mi, fún ayé rẹ, fún ayé ẹnì kọ̀ọ̀kan nígbà gbogbo, tó sì ṣe gbogbo ọ̀nà rere nígbà gbogbo. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo. Bá sì ń ṣe èyí ní orúkọ Jésù Kristi, ayé wa ó tún wọnú ògo àti májẹ̀mú tuntun ni èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi lọ, láti mọ mú kí ayé wa kó tó mọ fọ̀n tògótògó bó ṣe fọ̀n lọ. Bẹ́ẹ̀ ni májẹ̀mú yìí àní ó ń sàn, yóò sì tún mọ̀ sàn nínú ayé wa nígbà gbogbo, nítorí pé òun ni ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, má ṣe gbàgbé, Jésù ń padà bọ̀, ìyẹn ti dájú. Kò sí ẹni tó mọ ìgbà tó bá dé o. Ó lè jẹ́ láàárọ̀ àbí lọ́sàn-án, lóru ni o tàbí lálẹ́ o, nídàájí ni, kò sẹ́ni tó lè sọ o. Jọ̀wọ́ múra sílẹ̀, ó lè dé lónìí. Múra sílẹ̀, má ṣe túraká, má ṣe gba ẹnikẹ́ni láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Má ṣe gba ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Ìdí tó gbọ́dọ̀ máa béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìní ojoojúmọ́. Èyí tó fẹ́ máa béèrè fún ìrànlọ́wọ́ àti tó láti kọ́ni Ọlọ́run ní gbogbo ìgbà. Èyí tó jẹ́ pé gbọ́dọ̀ wà nínú ìfẹ́ Ọlọ́run, nínú kíkà, nínú kẹ́kọ̀ọ́, nínú jíjíròrò, nínú sàṣàrò, nínú gbígbọ́rọ̀ Ọlọ́run, nípa wíwà níbi ìfẹ́ Ọlọ́run nígbà gbogbo lójoojúmọ́. Èyí tó jẹ́ pé ní gbogbo ìgbà, o gbọ́dọ̀ máa béèrè fún ìdarí àti ọ̀nà Ọlọ́run àlè láti pé kó má bàa ṣe ṣì wá wò, kọ́lọ̀ kó má ṣe fi ọ́ sílẹ̀ ní ìwọ nìkan, gẹ́gẹ́ bí èmi náà ṣe ń fẹ́ ní orúkọ Jésù Kristi. Bá ṣe ń ṣe ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó sì ti wọnú ògo lọ. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni nínú wa kò tún mọ ìdààmú àti ìkorò. Ogun kan ogun kan kì yóò sì mú èmi àti ẹ kùnà ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà, gbogbo ògo àti láti jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o.
Ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, àtóbi jù. Ìwọ lọlọ́run òtítọ́ ayérayé, ìwọ lọlọ́run òdodo ní májẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tá wà níbí àti gbogbo àti gbogbo wa tí wọ́n wò wá, apánupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, gba ọpẹ́ àti ìyìn fún ògo ọlá tí wà ṣiṣẹ́ àdúrà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo náà ọmọ ṣé o, ní gbogbo náà ògo ní forúkọ rẹ, ní gbogbo náà ìyìn ní forúkọ rẹ, títí ayé láti mọ yìnyín ọ. Bàbá, o ṣé, ọba àwọn ọba, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnìkọ̀ọ̀kan wa, ó bùkún ẹnìkọ̀ọ̀kan wa, ó gbé ẹnìkọ̀ọ̀kan wa ró, ó sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa dayọ̀. Láti àkókò yìí lọ, a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ìṣeré bọ́nú ìṣeré, inú bùkún bọ́nú bùkún. Ilẹ̀kùn rere kò tún tì mẹ́nìkọ̀ọ̀kan wa mọ́, ṣùgbọ́n yóò mọ̀ ṣíṣí ní ọ̀tún nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Àgbá yámúyámú bùkún, ilẹ̀kùn bùkún, ilẹ̀kùn gbéga, àyè yóò mọ̀ ṣí fún ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo ni. Ẹ̀rí ayọ̀ wa yóò sì mọ̀ pọ̀ sí nígbà gbogbo. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ẹ̀rí ayọ̀ wa yóò sì mọ̀ gbilẹ̀ sí. Káàbọ̀ ọmọdé bọ́ sọnù ayọ̀ wa, èyí ni ohun tí yóò jẹ́ ohun ayọ̀ tá a gbọ́ ní ìkẹyìn. Bẹ́ẹ̀ ni àní alátakò kò sì ní sí láti lè takò ní ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo fún àlókè ọ̀run.
Àmín.